Fi tipátipá fà mí pé kí n wá lówó bí wọ́n ṣe ń ní, kí n wá lọ́lá bí wọ́n ṣe ń ní. Ó wá fẹ́ fi tipátipá fà mí pé kí n wá wá àlùjánnà. Àlùjánnà títí tiẹ̀ tó kọ́ àbí tọ́lọ́run? Àlùjánnà tiẹ̀ tó kọ́ àbí tọ́lọ́run?
Ẹ lè wà àlùjánnà tẹ́ ẹ bá ti kú.
Ẹ èyí ò lè wà àlùjánnà tí o bá ti kú. Ṣó fẹ́ kú ni?
Ṣé fẹ́ kọ́kọ́
Mo ti rí nínú àwọn tó ń drag mi ẹ̀gbọ́n pátá tó ní pé ó yẹ kán lọ bury ẹ̀ fóògùn ni, ó yẹ kán lọ bury ẹ̀ ni, ó yẹ kán lọ bury ẹ̀ ni. Torí kí ni? Ọlọ́run ṣàánú fún wa. Mo ti wá nọ́mbà ẹ̀gbọ́n pàápàá kí n pè pé kó wá bá mi nílé, inú ilé ọ̀dọ̀ mi gangan ni, kó ti wá, kó wá ṣe, kó wá bury mi lójú àwọn ọmọ mi o. So oríṣiríṣi ló ṣẹlẹ̀ lórí social media, ṣùgbọ́n kí ni kankan tí mi mọ̀ ní wípé bí kálukú bá ṣe mọ Ọlọ́run ẹ̀ kó máa sìn ín, bí kálukú bá ṣe nígbàgbọ́ sọ́lọ́run ẹ̀ sí ni kó ṣe máa pè é. Kò sí nǹkan tí kálukú ṣe tí kò lẹ́san. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fi akatakítí ṣe ẹ̀sìn yìí lórí social media, ẹlòmíràn ní pípọ̀ yẹ ká máa ya fọ́tò, whereas wọn mọ̀ pé upgrading fọ́tò òun gangan ni fídíò. Ṣé lọ́ni?
Kò yẹ ká máa ya fọ́tò.
Ẹnìkan sọ bẹ́ẹ̀ nínú àwọn afá kan sọ bẹ́ẹ̀ pé kò yẹ ká máa ya picture. Ó ní ẹni tó bá ti ya picture, iná ló máa wọ̀.
Tọ́.
Whereas upgrading photo gangan òun ni fídíò. Ìwọ fúnra ẹ̀ dẹ̀ ń ṣe fídíò, wọn post ẹ̀ sórí social media, ó tako wọn. Ara àfà tó sọ wípé gbogbo ẹni tó bá ti kéde ọjọ́ báyìí Ramadan máa bẹ̀rẹ̀, àbí ọjọ́ kan báyìí la máa ṣọdún, nínú àfà náà nílẹ̀ Yorùbá wa yìí, wípé yàtọ̀ sí ìmáàmù Kano àbí ìmáàmù Sokoto àbí kìnìún kankan, ó ní ẹ̀sìn ní kan lọ pa ni. For what reason? Ẹ jẹ́ ká jọ imagine. Eléyìí kéde lé ní wípé ọjọ́ báyìí la máa wẹ̀, ẹni ẹ̀ pa. Eléyìí náà kéde lọ́la pé ọjọ́ báyìí la máa wẹ̀, ẹni ẹ̀ pa. Tẹ́ bá pa gbogbo wa tán, ta ló kù tó fẹ́ ṣe Islam? Ta ló kù tó fẹ́ ṣe Islam? Mo rí nínú àwọn èèyàn tó sọ wípé kò sórin nínú Islam. Adẹ̀ríkà nínú àdìsí táwọn fi sọ wípé inna mina shi'ri la hikma, ànábì ní ọgbọ́n ó ń bẹ ní. Ìmáàmù Kano àbí ìmáàmù Sokoto àbí kìnìún kankan, ó ní ẹ̀sìn ní kan lọ pa ni. For what reason?
Ibi tá a làwùjọ tẹ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته. Lákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ mi, lẹ́gbà tí a gbé títóbi fún ọba adẹ́dàá wa, a yìn ín, a bàbàrà rẹ̀ nígbàgbára tí wá ṣe má a ń bẹ nínú àánú rẹ̀ kó gbà á níjọsìn fún wa, torí pé nínú tí máa ń sọ mùsùlùmí dolóríire òun náà ni kó máa gbé títóbi fọ́lọ́run, kó máa yìn ín kama yaliku bi jalalihi wa azamatihi, ní yìnyín kan èyí tí ó máa ṣe déédéé bọ́ba adẹ́dàá ṣe ròyìn bó ṣe gbéra rẹ̀ tóbi àti gbígbàǹbá rẹ̀. Àmọ́ nítorí pé àwa tá a jọ́ mọ̀nìyàn, a lè mọ pàápàá Ọlọ́run bí èsè pé ní ká máa mọ̀ níbi bó ṣe ròyìn ara rẹ̀ àti bí ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam bá ṣe ròyìn Ọlọ́run bá dídá wa fún wa. Ìyẹn náà ló bí àtàhíyàtu lillah, azakiyatu lillah, bó sì wà lè kà ní àtàhíyàtu lillah, àtọ̀yìbátu wassalawat. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu. Assalamu alayna wa ala ibadillahi salihin. Ọ̀rọ̀ mi àkọ́kọ́, torí pé mi nífẹ̀ẹ́ kí fídíò yìí ó gùn púpọ̀, kákan fi pàkíyèsí ẹni tó lọ́rọ̀ àti àwọn táwa náà jẹ́ mùsùlùmí nínú àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ wọn. So kó tó di pé Ọlọ́run kádàrá kírú èmi náà mọ́ gborin mọ́ nínú àwọn tí í máa wù mí kí n kàn máa gbọ́ sáǹdì wọn, òun náà ni broda Abdul Kabir Èrè Salatu tí wọ́n padà di gbajúgbajà. Àmọ́ wọn rántí ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣèdààmú lórí bó làwọn ó ṣe dèèyàn nínú iṣẹ́ tí wọ́n ṣe yìí. Bákan náà, wọn rántí àwọn tí wọ́n bá ń bẹ̀ táwọn ò da nǹkan kan. Wọn rántí àwọn tí wọ́n bá ń bẹ̀ tí wọ́n ti da nǹkan lójú ayé wọn, ń bẹ láyé, wọn padà da nǹkan kan mọ́, ayé sì gbàgbé wọn sẹ́gbẹ̀ẹ́ kan. Àbẹ̀bà dẹ́dà wa kó jọ àtàwọn àti wọn, Ọlọ́run kó fún wa kó mẹ́sẹ̀ wa dúró. Ìyọ̀n lànà bí fi kọ́ aládùúgbà pé ká máa ní Allahumma ya muqallibal qulubi wal absar thabbit qulubana ala ta'atik. Àbẹ̀lọ́wọ̀n bá dẹ́dà wa, ọba tó yẹ pé ọwọ́ rẹ̀ náà ni yíyí ẹ̀mí àti gbogbo nǹkan bẹ, òun ni musarriful ashya kayfa sha'a, a máa yí nǹkan bá ti wù àwọn náà ń bẹ bá tó fẹsẹ̀ tàwọn tànárin ilẹ̀ tí wọ́n fi síra dáadáa. Abẹ́lọ́ nínú àánú rẹ̀ ọ̀jẹ̀gba àṣẹ ìṣùgbọ́n àti dande. Abẹ́lọ́ nínú àánú rẹ̀ tó jọ kó mẹ́sẹ̀ tiwa náà dúró, kó má fi nǹkan kan ṣe àlàáfíà wa àti Islam wa. Jàmáà, ẹnìkan kò ní iyì ní ẹni tó máa ń pè láàfáà nílẹ̀ Yorùbá, bí èsì pé ní tí ń jọ́ ọmọ níyì, òun náà ní ìforúkọ Islam korúkọ ara rẹ̀. Gbogbo àwọn àgbàlagbà tàná tí wọ́n ti lọ, ara àwọn àgbàlagbà tí wọ́n lò sẹ̀mí ayé bíi tiwọn náà, ìgbà táwọn òfin Islam kún tiwọn, wọn rántí wọn lé wọn mọ́ débi débi táwùjọ àsọ pé òun rántí wọn. Ìgbà tí gbogbo àwọn bàbá àbá láti bẹ̀rẹ̀ wọn débi tí ó ń kálukú ọmọ ṣe kó dé, ìgbà táwọn fi orúkọ à ń sọ̀rọ̀ ẹ̀sìn, à ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, à ń polongo sí Ọlọ́run, tí ó ké báwa bá sọ páwọ̀ jẹ yastabdil qawman ghayrana thumma la yakunu amthalana.
Ọba adẹ́dàá bí ó ṣe gbá àwọn kan dìde tí wọ́n máa jẹ. Ìyẹn ló fi jẹ́ pé àwọn àfáà tó bá ti kọrin lọ, tó bá kọrin bọ̀ nínú wákà wọn, wọ́n ní iṣẹ́ tó rán mi mi ò pé ń jẹ́, iṣẹ́ tó rán mi mi ò pé ń jẹ́. Wọ́n á ní àìwí òsí àìgbọ́bùṣe, àìwí òsí àìgbọ́bùṣe, agbọ́mọgbà ló kù tí ó jẹ ká, agbọ́mọgbà ló kù tí ó jẹ̀bi. Wọ́n ní a ò níjà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, a ò níjà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, àlìjánà náà là ń jà fún, kálíra àlìjánà là ń jà fún, kálíra àlìjánà là ń jà fún. Ìgbà tí mo wá pàdé interview brother Kabir Aláyẹ̀dẹ́ rẹ̀ Àsálátù, wọ́n á ní pé ṣé àwọn nǹkan tẹ́ ń gbọ́ yìí ṣe náà ló wá change mind yín, tẹ́ fi rò pé àfi kẹ́ ẹ sá láyà, àfi kẹ́ ẹ sá máa sọ tí ó lè jẹ́ pàdé ìbínú Ọlọ́run? Ọlọ́run innal insana la yatgha an ra'ahu istaghna. Tẹ́ bá rọ́mọ nìyàn tí ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, gbogbo àwọn bọ́dà tẹ́ rí láwọn bí ọdún mélòó kan sẹ́yìn, ìmọ̀ bóyá dìsìn náà, láwọn bí ọdún mélòó kan sẹ́yìn, tẹ́ bá fẹ́ kí wọn gan, kẹ́ ẹ tó náwó sí wọn, wọn ò ti lọ lè fa tí wọ́n máa rálẹ̀ mú báyìí wọ́n fẹ́ kíyàn. So ìtẹríba tọmọ nìyẹn ẹgbẹ́ wọn, wọ́n ju tẹríba tọlọ́nù nígbà tó di pé ìjẹ̀mú ti ń rọrùn. À ń bẹ lọ́n kọ́ mọ́ jẹjẹ mú yán nira o. Àmọ́ ẹ dákun, à ń bẹ̀ yín, gbogbo tọ́lọ́wọ́n bá rí o ṣe fún yàn láyé ń bì. Ma ahsana ad-dina wa ad-dunya idha ijtama'a la baraka Allahu fi ad-dunya bila din. Mẹ́rin bá rí ayé ṣe ń play video wọn tí nǹkan fi sáré clarify àwọn kẹ̀kẹ́ ìfẹ́jọ́ pẹ́ tẹ́bí mọ̀ pé ń kálukú afẹ́sayé afẹ́sayé àti gbogbo táwọn àfáà ń gbé sí ń kálukú lẹ́mìí náà, àfọwọ́ ní motivational speaker ọjọ́ ń kálukú ó lè máa pera rẹ̀ padà. Àlùmọ́ Ànábì sallallahu alaihi wasallam, àwọn èèyàn ń pè mí pa pé ọkùnrin kan nílọrin ń bà mí ló kọjẹ́, kódà ń sáwọn èpè tó lágbára. Èmi náà wò fúnra mi, mo ti wò ó ìgbà tẹ́ sẹ́ndì ẹ̀ sí, mo wò ó. Nǹkan kan tó kàn tó ṣe mí bákan ní mo fẹ́ sọ̀rọ̀ yìí ni pé tọkùnrin bá sì lè mọ kí ni ó ṣẹlẹ̀, Ọlọ́run tí ẹ̀já mọ tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Àmọ́ ìyẹn 20 ọdún a máa jóyàn lọ́wọ́, tí ó máa jóyàn lọ́wọ́ fẹ́lifẹ́li, torí pé àwọn èpè ó lè sọ̀rọ̀, ó free, freedom of speech. Àwọn Yorùbá náà sọ náà, àwọn ọmọ wọn ní ọ̀fẹ́ lóhùn, you are free to utter any statement. Tó bá sá ti mọ̀ pé ọjọ́ kan ṣáájọ kan ó sá sàkáǹtì tó bá jáde lẹ́nu rẹ̀. Ma yalfidhu min qawlin illa ladayhi raqibun atid. Gbólóhùn kò ní jáde lẹ́nu ọmọnìyàn bí èsì pé kó ti mọ̀ pé yóò ti wà lákọọ́lẹ̀. Àwọn èpè tó ń ṣẹ́ nínú àwọn fídíò yìí, wọ́n náà sọ pé wọ́n ń kà nínú script ni. Bàbá tó kọ script fún ọ, tó wá bọ́ ọkọ èpè sí, ṣé wọ́n sì máa náà pé bépè bá ti jáde kúrò lẹ́nu ẹni tó ṣẹ, yóò máa lọ sánmà, wọ́n tilẹ̀kùn sánmà, wọ́n tilẹ̀kùn ilẹ̀, wọ́n tilẹ̀kùn òsì, ilẹ̀kùn ọ̀tún àtòsì àtiwájú àtẹ̀yìn, kò ní ríbi gbà lọ. Èpè náà padà sọ́dọ̀ ẹni tó ṣépè, èpè náà lọ sọ́dọ̀ ẹni tí wọ́n ṣépè fún. Nkánà àìlàn lahu, tọ́pẹ́ ẹni tó wù èpè ni. Tí ìbá ti ṣẹni tí tó wù èpè, rọ́jà ila alladhi lu'in, èpè ó padà sọ́dọ̀ ẹni tí ń ṣe. Gbogbo èpè tó ṣẹ́ fún ìyàwó, fáwọn ọmọ, fún kankan, wallahi lazim, mo dà ọ́ pọ̀ pẹ̀lú Ọlọ́run lójú sọ́nù fídíò kan pé mo fi ogbó yín lẹ̀ dọjọ́ yawma tubila as-sarair. Ẹyọ kan tó wá dùn mí bẹ̀ ni pé ìwọ tó ń sọ̀rọ̀ yìí nìsín, ẹnì kẹ́kẹ́ ọ̀dá ọmọ àfàwọn tẹ́ ẹ bá jọ ń gbàdúgbò, ọ̀pọ̀lọpọ̀ gan ò ní mọ̀ kí wọ́n ló ní péjì tó ń lò yìí. Àwọn sọ̀rọ̀ ní ìsìn, aráyé rí wa, ìwọ ni wọ́n lè mọ̀ mí, èmi ò lè mọ̀ ọ́, tí túmọ̀ sí pé ẹni òkùnkùn lọ́mọ jẹ́ tó fi pàdé Ọlọ́run tó bá tó dálì kíyámà. Az-zulmu zulumatun yawmal qiyama. Àbòsí tó gbé wọ̀ tó fi ń ba gbogbo ilẹ̀ jẹ́ yìí yóò jẹ́ tó wà ní òkùnkùn wájú Ọlọ́run lálì kíyámà. Ìgbà tó wà ọ̀ wá nífẹ̀ẹ́ ara rẹ̀, tó bá fẹ́ ṣe fídíò, ọ wá ń wọnú kànga lọ, lọ́fọ́dọ̀lì, ọ ń wọnú kànga lọ, inú kànga ló ti lọ ṣe fídíò, torí pé ẹ̀kọ́ fídíò ti ń jáde nígbà pé yẹn wà nù kànga lọ́jọ́, ó torí pé ó fẹ́ ṣe fídíò lásán fún mi, ó sì wọnú kànga lọ. Kódò tó jọ gbígbà pé ó tún ti kànga mọ́ra rẹ̀, torí kẹ́ni kànga sáwọn bá dọ́ ọmọ. Èmi ti throw challenge kalẹ̀, gbogbo yín àti bàbá humanity àti wọ́ àti ọ̀gá rẹ̀ tí mẹ́lá Amẹ́ríkà àti gbogbo yín látòkèrè rẹ̀ bá ṣe pọ̀ tó, ẹ ṣe gbìyànjú, ẹ try láti short video kó má ju 59 seconds lọ. 59 seconds, 59 seconds ti tó. Ẹni tó sọ̀rọ̀ fún yín, ìyún ni ó jò clear sáwọn èèyàn wípé ẹni tó sọ̀rọ̀ pé Abdulfatai o, nígbà tẹ́tẹ̀ tó bọ̀rọ̀ jẹ́ ẹ wá ní Fatai gẹ́nì kan, ẹgbẹ́ orúkọ ọ̀rọ̀ táwọn fà ń kó ọ̀rọ̀ lóòlù ẹgbẹ́ sí ìyún gẹ́njẹ́ àmọ́ ìpè ní ẹ̀ mọ̀ ń tẹ́ wá sí láyé, torí pé tẹ́ bá mọ̀ ń tẹ́ wá sí láyé ní nǹkan pọ̀ wájú yín tẹ́ kẹ́ ẹran ìtẹ́mi fẹ́ lọ defend wájú Ọlọ́run lèmi ń ṣe yìí, ìtí wọn náà fẹ́ lọ defend wájú Ọlọ́run ló ń ṣe. Ẹnìkan kò lè kọ́sàn rẹ pé ọmọ ṣe máa ṣe lọ. Èmi ní ìṣe ẹnìkan kọ̀ kọ́ script fún mi, kò sí ẹni tó fẹ́ san mí lẹ́san tí mò ń ṣe bí èsì kéwọ́n ọ̀ràn kan rẹ̀ wájú ọba dẹ́dà. Ètí wọn náà ń ṣe náà, ẹni tó rò pé yóò ràn ọ́ lọ́wọ́ ǹjọ́ tí ṣòro bá dé lọ́mọ pé ò ní dúró. Ṣèbí kanu yín náà ti ń kọ script fún lọ́lọ́run wà ní òṣòro, bóyá 300,000 àbélò ni, ọ̀rẹ́ ní kankan ràn án lọ́wọ́ Títí tó fi padà di pé àwọn tó rò pé ọ̀tá ni wọ́n náà, wọ́n padà rán lọ́wọ́ sí gbogbo ẹ̀ náà kọ́ là ń gbẹ́ lórí media. Àmọ́ wọn pé mi ò kí ń blog, mi ò kí ń bá yín lọ pẹ̀lú fracas ẹ̀ ń bá káàkiri, kò sí tó kẹ́mi. Dèdè ọ̀rọ̀ tẹ́ ẹ bá rí ẹ pamọ́ mi, show your identity, jẹ́ ká mẹ́tí ń bẹ behind the camera. So tó bá dáwọ́ lójú, tó bá tó bẹ́ẹ̀, tó bá yẹ kí bàbá rẹ ló bí ọ, jáde síta gbangba. So bàbá tá à ń bá wí, wọ́n ti fèsì ọ̀rọ̀ padà, agbọ́rọ̀ wọn. Wọ́n wá wòye pé ní ara àjàlẹ̀ yín wà, wọ́n kọ script lẹ́yìn kọ̀ọ̀kan lọ́wọ́. Òkè sí kò wá bà mí ló kọjá lónìí kí n má sọ̀rọ̀ mọ́ ni? Wọ́n bà mí ló kọjá jù bẹ́ẹ̀ lọ, yín máa sọ̀rọ̀. Kódà kẹ́ ẹ lọ ṣe kẹ́ ẹ pákéjì gbogbo ẹ̀. Ṣèbíjọ́ wá dẹ́lì kìámà náà, nǹkan kan sáà ní pamọ́ sọ́lọ̀, yóò ṣá clear sí. Àmẹ́mi bẹ́ẹ̀ lọ́n lóòótọ́ ni ọ̀sẹ́nì kẹ̀kẹ́ tí ò ní pásítì rí, kò sẹ́ni náà nú ẹ. Kódà náà àgbààgbà tẹ́ ń pè lágbàfà, àgbààfà, àfà àgbà, ó kẹ̀jẹ́ pé tọ́rọ̀ yìí bá bẹ̀rẹ̀ tán, ẹ̀yin ọmọ akótilétà abata yé ẹlẹ́lẹ́ni jẹ́ yìí, ẹ ní mọ ibi tọ́rọ̀ lè ta dé, nítorí pé èmi lẹ́yìn ó rò pé ẹ fẹ́ bà ló kọjẹ́. Àwọn tẹ́ ẹ̀ sì ń pè lágbààfà, tá a bá kó tí ń bẹ tó jẹ́ tiwọn gẹ́gẹ́ jáde, àmọ́ lọ́wọ́ oníjẹ́mi ó wà ní òkú bẹ́ẹ̀. Ẹ̀ńtẹ́lẹ́ ń defend the mentor yìí nìsín, ẹ jẹ́ gbàgbé eléyìí. Àmọ́ show your identity. So kí n sì kọ́ lẹ́kọ̀ọ́, tó bá ń ṣe fídíò, má máa jẹ́ képè rí ọ̀pọ̀ ń bẹ́ẹ̀ tó dédé èpè tó ń ṣe yóò ṣe lórí ìyàwó àtàwọn ọmọ tó bí ní tí ò yé yín nù. Tó bá sì fẹ́ ṣe fídíò, má lọ́nù kànga mọ́. Tèmi àti fẹ́ ṣe fídíò, mo free láti jókòó sójú window, ojú window ilé kéwì náà mo jókòó sí. Ara yé sì rí mi pé bí mo jókòó sínú wọn, kálukú mọ ibi tẹ́mi ń gbé, wọn mọ bí wọ́n ṣe lè rí mi. Ìgbà tó sì mọ̀ gbọ́dọ̀ lójú sí bọ́ọ̀sì jáde tán, ìbáwọn ọ̀gá rẹ̀ ń bẹ́ẹ̀ fún ọ tí wọ́n gbówó lẹ̀ tí wọ́n mọ̀ ná lé ọ lórí, ọ mọ̀ pé wọ́n láwọn ọ̀rọ̀ ń ṣẹ́. Bọ̀dẹ́rẹ̀ àsálátù, ọjọ́ ìgbọ́dà sí ọ̀rọ̀ ìmọ̀ kan sáré ìntì àwọn yẹn ni. So mo sáré ìntì àwọn yìí kálíbà àgbọ́yé. So yuriduna liyutfi'u nura Allahi bi afwahihim wallahu mutimmu nurihi walau kariha al-kafirun. Ẹwà àwọn táwọn sọ yìí, Ọlọ́run ló máa tí wọ́n fi ìjọmọ kékeré wọn ṣe. Èyí kéwú wọ́n sòfò ń bẹ̀, èyí ilé ìwé náà tí wọ́n bá fẹ́ kọ́ write-up náà, wọ́n kọ́ báyìí bí ẹni táyé rẹ̀ ti rún, wọn ò rí write-up kọ́. Kán kọ́ ní Yorùbá náà, ìmọ̀ tẹ́ wá ṣe láyé o. Kàkà kẹ́ ẹ̀ tún wá ara ayé yín, kẹ́ ẹ̀ tí ẹ̀ wọ́n pé wọ́n ń kẹ́kọ̀ọ́ àgbà lọ́nà kéwú, wọ́n ń kẹ́kọ̀ọ́ àgbà nídìí ìwé, ẹ̀ rí yùn mójútó. Tọ́rọ̀ bá ti wá ṣe lórí media, ẹ wà á máa wá ìtàn ìgbésí ayé ẹni tí ń sọ̀rọ̀ káàkiri. Ká níbẹ̀ gbogbo wa ṣe wá ń ṣe ní nǹkan ò ní ti bàjẹ́. Alladhina yuhibbuna an tashi'a al-fahisha fil ladhina amanu. Ọlọ́run sọ ìdájọ́ tí ń bẹ fún ròyìn, àmọ́ torí pé Nàìjíríà wọ́n èlò ní tó jẹ́ ṣẹ̀ríà ń bẹ. Lórí bọ̀dá èrè àsàlátù, nínú àwọn nǹkan tí èmi kàn fẹ́ kí àlúmọ̀ sàǹfààní nínú ọ̀rọ̀ wọn, tọ́lọ́ bá sì ní kọ́rọ̀ dọ́dọ̀ tiwọn náà, kọ́ dọ́dọ̀ wọn, abẹ́lẹ́ ọba dẹ́dà wa kọ́ jọ gbogbo ọ̀nà tó ń kálukú gbà láti ṣe lánàá, kò sẹ́ni náà. So ń kálukú wa máa sọ fọ́lọ́n pé eléyìí, eléyìí, eléyìí ní tó ti wàá dùn mí jù bẹ́ẹ̀ ni pé gbogbo ohun tí ẹ wá fẹ́ máa fi bà mí ló kọjá yìí, alhamdulillah, Ọlọ́run ò tiẹ̀ jẹ́ kí n rìn bèbè bẹ̀. Albayyinatu alal mudda'i wal yaminu ala man ankara. Ẹ̀yin tẹ́ ń pàpè mọ́ra pa àṣẹ tí ọ̀dà, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ kó ẹ̀rí pa àṣẹ tí ọ̀dà jáde. Ìtọ́ka wa ni al-yaminu ala man ankara. Àwọn làá sọ pé àṣẹ bẹ́ẹ̀ tí wá ní ká búra pé wallahi gbogbo tẹ́ ń sọ yìí, kódà àárín bèbè rẹ̀, lillahi al-kamal, Ọlọ́run nìkan ló pé tán, àmọ́ alhamdulillah. So ẹni káwọn afáàyín máa bá yín tù, ẹ̀ ń palẹ̀ mọ́ ọjọ́ iwájú yín lẹ́dà àwọn ọmọ yín nù. Wọ́n rí gbogbo tẹ́ nǹkan, wọ́n rí gbogbo tẹ́ ń ṣe báyìí, wọ́n ní bàbá mi sẹ́yìn náà lẹ́sẹ̀ ń kọrú nǹkan báyìí. Kàkà kẹ́ ẹ dá sọ́rọ̀ ẹ̀sìn nígbàgbára yín ṣe mọ́, èyí ilé ké ẹ ṣòfò bọ̀, èyí ilé ìwé drop out ní Yorùbá tó tún jẹ́lẹ̀ Yorùbá ẹ̀ tún gbọ́. Ìwọ tó tiẹ̀ tún wá jọmọ̀ lọ́rin, èdè tí wọ́n jédè lọ́rin gan bóyá ló lè mọ̀ ọ́ sọ. Ọwá wúlò ńlé, ò wúlò lóko, ò fẹ́ẹ̀lì ńlé, ò fẹ́ẹ̀lì lóko. Irú yín tọ́wọ́ bá dilẹ̀, Yorùbá sọ pé ẹni ọwọ́ ẹ̀ bá dilẹ̀ iná ni rorẹ́ sọ. Dídilẹ̀ ọwọ́ tiẹ̀ lẹ́nìkan fi òun ṣe nǹkan rí lọ nílùú. Wọ́n wá pé àwọn wo ni mo lè máa ránṣẹ́ o, táyé wọn ò fi gbogbo ara dá o. Ok, ó yá, ìwọ máa bọ̀, ó dà pé lọrin ni wọ́n wọ̀ náà tiẹ̀ jìde, máa bọ̀. Ìní dákọ̀ rẹ̀, ó sì mọ̀ pé inú tí ń dùn ọ́nù, ìní dákọ̀ rẹ̀, àmọ́ nǹkan máa ń tiẹ̀ tó fi lè mọ̀ pé kó mójútó déédéé àgbákò tó ṣẹlẹ̀ sí wọn tó fi rí nǹkan kan ṣe nínú ètò léke, nínú ètò òwe, nínú ètò Yorùbá. Irú àgbákò ò gbọdọ̀ tó ka àwọn ọmọ tí ń jáde lára rẹ̀. Ó lè tẹ́ mọ́ gbà tí bá ti ń mójútó ọ̀rọ̀ ẹni ẹlẹ́ni, kó má jẹ́ pé ayé àwọn ọmọ rẹ̀ ọmọ yìnrìn tí ẹ̀ jẹ́ padà sọ́dọ̀ àwọn ọmọ mi o, torí pé min husni islam al-mar'i tarkuhu ma la ya'nihi. Ọ̀rọ̀ tí mẹ́lẹ̀, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú Ìbàdàn tí wọ́n ti bí èmi, ìlú Ìbàdàn náà ti bí èmi, Ìlọrin sì ní ẹni kì í sara lẹ̀ Yorùbá. Àwọn tí wọ́n máa ń pè wá láti Ìlọrin, tọ́rọ̀ bá di pé afẹ́ ya wọ̀ lọrin, wọn ò pé wọn ò pọ́n kálukú nìṣẹ́ o. Nígbà tọ́rọ̀ bá wá délẹ̀ tá tí gbogbo ẹ̀ bá dé fọ́pá yánrin, tí gbogbo ẹ̀ tó bójú dé, gbogbo tẹ́ ẹ̀rọ pé ẹ̀ máa ń ṣe ẹ̀ lè ṣètò wà.
Sunna ní káwọn alápákó àmẹ́yọ kan tẹ́mi ò ní ṣe ni pé ìkankanú yín ìní pé ẹnìkankan lẹ́yìn pé ẹ dákun sẹ́ ẹ máa kíní kan tí ń bẹ l'Amẹ́ríkà ẹ̀sẹ̀ ẹ̀ mọ́ àwọn ìwà wo ló ti wù sẹ́yìn. Mọ̀ ń bẹ náà àwọn tó pè mí pa àwọn gbogbo Cairo tí ó ń kálukú yín sọ pé òun lọ́lẹ́njọ́ mẹ́ta ìjà bẹ́ẹ̀ náà àwọn tí wọ́n ń gbégbé àgbélé báyìí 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 ni. Ojú sì tìyín náà gbogbo náà àwọn ẹ̀tọ́ òbútẹ́ ẹlẹ́ǹkọ́ náà àwọn yẹn tó ń padà gbé yín ṣépè náà ní pé ayé yín bẹ́ẹ̀ ṣe bá lọ tí ètàn rè. Alhamdulillah. Ní tuntun sọ lónìí, Ọlọ́run ni ò jẹ́ kẹ́ni tí ń kọ script fún yín, Ọlọ́run ni ò jẹ́ kí oyè ìmáàmù yóò tẹ̀ wọ́n lọ́wọ́. Wọ́n ti máa ṣe matchmaking lẹ́gbẹ̀ẹ́ kan inú àwọn tó dùn wọ́n nù. Jàmáà, ẹ jẹ́ wá gbé ọ̀rọ̀ bọ̀dẹ́dẹ̀ àsálàtù wa, ń sì máa kọ́mẹ̀ntì àwọn nǹkan kan sábẹ́ rẹ̀, ń máa kọ́mẹ̀ntì àwọn nǹkan kan sábẹ́ rẹ̀. Wọ́n ti fẹ́nu àbùkù kan àwọn àfáà súnà, wọ́n ti pẹ́ǹtì àwọn àfáà súnà káwọn àgọ́ tó dé, wọ́n ti pẹ́ǹtì wọn ní tí ọ̀dà. Ìmọ́lẹ̀ kíka tíra tọ́lọ́ ní káwọn òbí wọn rán wa lọ lé kí ó ká lè dá tíra kà, ìlọ́lọ́run fi ṣe ìmọ́lẹ̀ fọ́pọ̀lọpọ̀ ẹni tẹ́rí tí ń ṣe súnà lónìí, wọn ò gbọ́wọ́ súnà lọ́wọ́ ẹnì kankan. Ìmọ́lẹ̀ rẹ̀ yashrah sadrahu lil Islam, ẹni Ọlọ́run bá ro dáadáa ro yóò kà sígbà yàrá rẹ̀ lẹ̀ fún Islam náà, yóò bá juwọ́ ju sẹ́lẹ̀, yóò bá máa sọ fọ́lọ́run pé yìí ń ṣe nǹkan kan àfi tí Ọlọ́run bá fẹ́ nìkan. Ǹjẹ́ ń pè ní ahlu sunnati wal jama'a nù. Ànábì ní fa innahu man ya'ish minkum, ẹni tọ́lọ́run bá kádàrá kó sì máa sẹ̀mí nù yín, ẹ̀yin tí mò ń bá sọ̀rọ̀ yìí, fasayara ikhtilafan kathira, ẹ̀rí àwọn ìyapa ẹnu tí ó pọ̀ o. Ó ní fa alaykum bi sunnati, tó bá ti wá dásìkò náà, sunna mi, ojú ọ̀nà náà ń pè ní sunna, ojú ọ̀nà èmi ànábì tí mo là kalẹ̀, bẹ́ẹ̀ ti rí mi tí mo ń sọ, bẹ́ẹ̀ ti rí mi tí mo ń wù níwà, bẹ́ẹ̀ ti rí tí ń ṣe lójú mi tí ń sọ̀rọ̀, ó jẹ́ pé dáadáa ni àwọn tí ń pè ní sunna náà nù. Imma bil qawli aw al fi'li aw at taqrir aw sifatin khalqiyyatin aw khulqiyyah. Ọ̀dọ̀ àwọn afọ́ àwọn muhaddithun, àti lè kọ́ pé ọ̀dọ̀ àwọn muhaddithin. Èyí ò lọ́kàlùkù wá gbọ́ yé pé tí wọ́n bá sọ pé ànábì sọ báyìí, jẹ́mi náà ṣe gbìyànjú, à lè ṣe gbogbo ẹ̀ tán. Tí wọ́n bá là ànábì máa ṣe báyìí, jẹ́mi náà gbìyànjú, èmi náà lè ṣe gbogbo ẹ̀ tán. Tí wọ́n bá ní nǹkan báyìí wáyé lójú ayé ànábì, ànábì ó sì kọ́mẹ́ǹtì nǹkan kan lórí ajẹ́ pé nǹkan náà dáa ni. Aqarrahu rasulu sallallahu alaihi wasallam wa huwa la yaskutu ala al-batil. Ànábì ó sì ní dákẹ́ lórí ìbàjẹ́. Ahabbakumullah, Ọlọ́run bá nífẹ̀ẹ́ gbogbo yín o. Ẹ wá jẹ́ ń gbé fídíò yẹn wá, nígbà tó gbé fídíò yẹn wá. So interview ni fídíò yẹn. So lẹ́ẹ̀fì pé tẹ́yìn bá ń ṣe èmi tún pé ẹrù mọ́ bà mí tí ẹ̀rì bá ń ṣe fídíò ìkan tí Ọlọ́run bẹ ní tọ́lọ́run jọ̀gá wọn, sẹ́yìn pé ọ̀tọ̀ ni ọ̀gá, ọ̀tọ̀ ni ọ̀gá ọ̀gá, ọ̀tọ̀ ni ọ̀gá ọ̀gá ọ̀gá. Ní tó jẹ́ ọ̀gá nọ́mbà 2 wọn àbí nọ́mbà 1 sí lápè àti ẹ̀mọ́ tó jẹ́ ọ̀gá nu wọn lọ́jọ́ ń ṣe déédéé káàkiri. Ní tó wà nípò bí ọ̀gá lókè ń tiẹ̀ tó náà bá fẹ́ ṣe irú láìfù táwọn ṣe, yóò máa ní ọ̀yá bẹ́ẹ̀ sí wọlé wọn bá ń ṣe àrè. Ẹ̀ lé wo fídíò mi kan láyé tí mo sọ fáwọn èèyàn pé wọn bá ń ṣe àrè. Ìwà kérò ọ̀pọ̀ ń díẹ̀, ìwà followers déédéé tí màá sọ tọ́lọ̀ bá níyàn méjì mẹ́ta ló lè gbọ́ iye tí ò ní jẹ́ ìbàlẹ́jọ́ ọbú fún mi lálìkì àmà. Ẹ̀yin lẹ́yìn wá kérò ọ̀pọ̀ ọ̀rẹ́ tó pé tá ẹ bá tún lékún followers ẹ̀ tún máa post ẹ̀ pé ẹ̀ kíní kan ìrẹ́gbẹ̀. Èèyàn wà láyé ńgbà míì, mo ṣe wá sí láàárọ̀ yìí lọ́dọ̀ àwọn kan, èèyàn wà láyé ńgbà míì yóò sì máa wú ọlá rẹ̀ báyìí, kò ní ní access sí ọlá yẹn. Èèyàn ó sì wà láyé ńgbà míì yóò máa wú ọlá rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn èèyàn ń bẹ tí wọ́n lálàáfíà lánàá, tí ò sálàáfíà mọ́ lára wọn lónìí. Ọlọ́run bá ní yááfì gbogbo wọn, yááfì tiwa náà, mọ́fì kankan sàláfíà wọn. Ẹ jẹ́ wọn á gbé fídíò náà wá, nǹkan ọ̀rọ̀ máa kàn sí ẹ wàá rí ìbínú, ìbínú ti wà lára àwọn èèyàn tí pẹ́ tí wọ́n ti rẹ́kẹ́. La ilaha illallah. So ẹ dákun, tí fídíò yẹn bá ń play normal bó ti yẹ kó play, ẹ dákun, ẹ bá ń kọ́mẹ́ǹtì ẹ̀ síbẹ̀ àwa tí a bá wà ní. So ẹ má bínú pé mo fi inna mina shi'ri la hikma, mo fi di irun arábìnrin tí ń ṣe interview, ọmọ kan tí wọ́n ń pè ní sister kan tí wọ́n ń pè ní ọ̀dà pé nínú fíìmù kan tí wọ́n ti ṣe tipẹ́, wọ́n ń pè ní kíní kan ìkàlọ́mẹjọ àbí eyín, wọ́n sábà máa ń fowó kan pè wọ́n. So wọn wàá borí ń bẹ̀. So mo dẹ̀ ìdẹ̀fẹ́ ṣàbòsí, wọn fẹ́ gbé interview yẹn wá kẹ́ fi lè mọ ibi tí aburú ti wọlé sára bọ̀dẹ́ ẹ̀rẹ̀ àsálátù tí wọ́n fi ń ṣìwàwù bí wọ́n ṣe ń ṣìwàwù yẹn. Bó ṣe wá wà lára tiwọn náà ní bẹ lára ẹlòmíì náà tó ń wèé sọ lórin tó wà nú àwọn ọ̀dọ́ àfà àbí tó ń gẹ́ wà nú àwọn àgbà àfà, déédéé rú ìgbèkúgbìn tó ti wà lẹ́mìí òǹkálùkù pẹ̀lú pé àwọn alùsùnà kíní kankan ń gbógun tì wọ́n ń ṣe nǹkan kan ń tí ń bẹ lẹ́mìí wọn akàfẹ́ yẹn nàná díẹ̀ ń bẹ. Ṣẹ̀dákun tó bá clear, dákun ẹ jẹ́ kí n mọ̀. Bismillah.
Track yìí, wọ́n ní pé ẹ lọ kọ ní ìmọ̀ bóyá church ni àbí gathering, wọ́n ṣàlẹ̀ ẹ̀kọ́ orin Christian. Orin Christian tẹ̀dẹ̀ kan lóòótọ́, àwọn clips tẹ̀mí rí, hymns gan lẹ́kọ̀ọ́, kò tí ẹ ṣe àwọn regular orin wa bí chorus wa ní church.
Pé àwọn alùsùnà kíní kankan ń gbógun tì wọ́n ń ṣe nǹkan kan.
Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́, ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi, kò jẹ́ gbàgbé mi ó wá, kò jẹ́ gbàgbé mi máa ọ̀rẹ́ òtítọ́ wá.
Ẹ dákun, ṣó clear o?
Kò jẹ́ gbàgbé mi, hallelujah. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi. So mo gbọ́ yẹn. Àti orin sẹ̀lẹ̀ kan yìí yẹn gan, ó nípọn díẹ̀ báyìí, wọ́n ní ah, èrè àsálàtù mi gan, ó shock me. But
Jama, ṣé fídíò yẹn ṣó clear? Ṣé voice yẹn jáde?
Alhamdulilayi, wọn ló clear. Ẹ̀ṣẹ̀ òǹdí àríbọ̀lá tọ́lá. Sẹ́rí ìbéèrè tí arábìnrin yìí kọ́kọ́ fẹ́ bí bọ̀dá yìí lójú kọ́kọ́ mú orin wá níbi tí ń sọ yìí pé Jésù nìkan ni ọ̀rẹ́ òdodo. So tá a bá ń sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ ẹlòmíì òrókè bóyá ń bá wọn Kírísítẹ́nì jà, àbá Kírísítẹ́nì kankan jà. Àmọ́ tó bá kan mùsùlùmí, ká ṣàlàyé ẹ̀ fún mùsùlùmí, ó yé dáadáa. A ní tó ń pè ní àlè ibadat, àwọn tó ní í ṣe pẹ̀lú ìjọsìn. Tọba adẹ́dà ti àtàwákùfù ni, bó o sì pè ní àtọ̀wòkìf, ó ti ní tọ́ba lọ́dọ̀ àwọn àfa. Ìtumọ̀ rẹ̀ ni pé kò gbọ́dọ̀ lékún, kò sì gbọ́dọ̀ dínkù lọ́dọ̀ rẹ̀. Kò gbọ́dọ̀ lékún, kò sì gbọ́dọ̀ dínkù. Dédé bá nàbì bá ti mú wá gẹ́lẹ́, iná ló ṣe ṣe kíni, iná ló ṣe ṣe. Má fi kún, má sì yọ kú. Nígbà tó jẹ́ pé níta fẹ́ lọ gbé pàdé Ọlọ́run, tá a sì ń ran kan àánú rẹ̀ níwájú Ọlọ́run lálẹ́ kìámà. Iṣẹ́ tá a sì ń ṣe ìdí ní iṣẹ́ àwọn anábì Ọlọ́run ni. Àwọn aláṣẹ ń sọ yí pé ní al-ulama'u warathatul anbiya, àjogún àwọn anábì Ọlọ́run. Ṣé bá wa gbówó lẹ̀ ni? Ṣé gbé mọ́tò lẹ̀ tá a fẹ́ pín ni? Àbí ilé kan la fẹ́ gba yàrá kan? A máa ń jogún al-ilma wal-adaba, àjogún tawhid, ìkéde rẹ̀. Anábì ní ballighu anni walau aya. So dédé tí bọ́dọ̀ ìrẹsàlájú sọ ń bí ọ̀rọ̀ tí wọ́n kọ́kọ́ kọ yìí, tí wọ́n tún wá ń tún kọ yìí pé Jésù nìkan ni ọ̀rẹ́ òdodo táwọn ní, táwọn sì mọ̀ pé ò lè gbàgbé àwọn. Tẹ́ ẹ pé Jésù lọ́rẹ̀ èèyàn ìsàníyà mímbàbìlì muamalat, ọ̀rẹ́ jọ ní òǹkàlùkù láyé. Tẹ́ bá bá wọn láyé náà, ipò kan náà wọ́n wà. Torí pé Jésù Kristi òun kọ́ ni Isa ọmọ Mariam. Bìlíìfù tèmi nu ìmọ̀ tiẹ̀. Jésù Kristi ẹnìkan ni tó ṣe yí pé wọ́n dààmú ní Róòmù ń tiẹ̀. Róòmù sì kọ́ ni wọ́n ti bí Ànábì Isa ọmọ Mariam. Israelite, àwọn Israẹli sọlọ́run ṣe kíni lọ́rọ̀ Ànábì Isa sí. Ó sì jíṣẹ́ bó ṣe fẹ́ jẹ́ kó tó di kí wọ́n pètè pèrò páwọn fẹ́ pa á. Ìtàn náà bẹ́ẹ̀ náà Al-Qur'ani tó clear. Ọlọ́run sì ni mo dàrú mọ́ wọn lọ́wọ́, bal rafa'ahu Allahu ilayhi. Ọlọ́run ni mo gbé wá sánmà. Ànábì Isa tọ́lọ́ ń gbé lọ sánmà, ẹ̀ lè padà pàdé rẹ̀ ní Rome, ẹ̀ sì lè rí fọ́tò rẹ̀ ní táwọn èèyàn ń gbé káàkiri wọn, nítorí pé tẹ́ bá lọ wo distance tí ń bẹ láàrin Ànábì Isa àtànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹ wá òwe ká sọ pé fọ́tò ti wà láyé ńgbà náà, fọ́tò ta ló yẹ ká rí láyé? Fọ́tò ànábì Muhammad ló yẹ ká bá. Ànábì ló dé kẹ́yìn. Ní tí sì ń bẹ láàrin àwọn méjèèjì ń tọ́fà 600 years ni. Nígbà tánábì náà wọ́n lọ ayé náà, kò sí digital, kò sí pé wọ́n ya fọ́tò, wọ́n fọwọ́ ya nǹkan lẹ̀ lọ́wọ́, àwọn ò sì rí fọ́tò ànábì yà á lẹ̀ débi táwọn parí. Bó wọ́n sì wá rí fọ́tò ànábì Isa gbé kalẹ̀, èyí ò lè mi fi dúró ala ra'yi al-khas ń sọ àfáà mi lè rí nǹkan mi. Ànábì Isa ó yàtọ̀ sí Jésù Kristi. So lábàlẹ̀ eléyìí ọ̀nà. So Jésù tó wá ṣe pé aló yàtọ̀ sá àwọn ànábì Ọlọ́run ní ìsìn, ọ̀rẹ́ wa ni wọ́n, àfáà wa ni wọ́n, òjíṣẹ́ tọ́lọ́run rán sí wa ni wọ́n. Kò sẹ́ni tí ó gbọ́dọ̀ dispute the fact eléyìí. So tó bá ṣe yí pé ní irú èrò yẹn níbẹ̀ ní ọkàn brother tí wọ́n lọ yìí, ọ̀rẹ́ sọ̀rọ̀ tí wọ́n fi wá dàn, tí wọ́n sọ pé bóyá kìnnì kan ọ̀rẹ́ làwọn. So níbi orin yẹn, in tó ní í ṣe pẹ̀lú ẹbọ bẹ́ńbẹ́, pẹ̀lú gbólóhùn yìí pé ó nìkan làwọn ní tí ò lè ṣe kíni o, tí ò lè gbàgbé àwọn. So sẹ́ni pé ìròrí bí ìròrí àwọn tí wọ́n ṣe àwọn ìròrí àwọn onítọ̀rí kọ̀ ní tọ́lá ní pẹ̀lú ìròrí àwọn Súfí, á sọ pé ìròrí àwọn onítọ̀rí kọ̀ tọ́lá àwọn náà gbà bẹ́ẹ̀ pé kìnnì kan nábì ò lè gbàgbé tàwọn náà. Wọ́n gbà bẹ́ẹ̀ pé àwọn ṣéwù àwọn táwọn ń tẹ̀lé àpèríre ni wọ́n, àti tó ti lọ àlìkíyàmọ̀ nù wọn. Wọ́n sọ pé táwọn bá sá ti ń wo fọ́tò rẹ̀ báyìí, táwọn bá ti lè kódà bọ̀bọ́ kan bẹ tí ń bẹ ní bẹ́ẹ̀ Sakílọ́wà ni wọ́n pè ní Arógun Dádé níbi ọdún mélòó kan sẹ́yìn. Òun dídì làámọ̀lẹ̀ pé tẹ́ ẹ bá ń sọ pé ya Allah, ya Rahman, ya Rahim àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ya Sheikh Ibrahim, ó ní the same meaning náà ni ó fún yín. So àmọ́ èmi ò, mo ti sọ ṣe fídíò sẹ́yìn, èmi ò ní ìwà ìtàìtù síbi kí n sọ pé kèfèrí lágbájá. Àmọ́ nínú mímọ̀, a lè sọ jáde pé ọ̀rọ̀ tí lágbájá sọ yìí, ọ̀rọ̀ kèfèrí ni. Ànábì wa Yusuf alayhi salatu wassalam, ẹjá wọn wọ̀ sínú sọ́ọ̀tù Yusuf pẹ̀lú tí Kùránì bá ń bẹ lọ́wọ́ rẹ̀, sọ́ọ̀tù Yusuf. So eléyìí kẹ́kẹ́ àfijọ́ pàkíyèsí ara wa ní o, kèlè bá wa sọ pé àwọn ẹjọ́ mímọ́ o. So àmọ́ ní báàbí àkíyèsí nínú sọ́ọ̀tù Yusuf, tá bá wá sínú àyà 42 ń bẹ ní sọ́ọ̀tù Yusuf, ẹ̀gbọ́n Yusuf ń bẹ nú ọgbà ẹ̀wọ̀n nínú kádàrá Ọlọ́run ń bẹ ń bẹ, ó sì lọ àìmọye oṣù ń bẹ, ó lọ àìmọye ọdún ń bẹ. Ọlọ́run sọ ní àyà 42 pé wàkọ́ọ̀lá lílẹ̀zì dhanna annahu najin minhuma. Nínú àwọn tí wọ́n wà nínú ọgbà ẹ̀wọ̀n yẹn, ìkan bẹ́ẹ̀ tó bá ọba pàṣẹ pé ẹ lọ bá ń pe lágbájá wá, afẹ́ túlẹ̀. Ànábì Yusuf tí wọ́n ń rò lẹ́mìí ara rẹ̀ pé eléyìí ti là kúrò níbi ìta kóra wa sí. Sẹ́yìn pé ìta Ànábì Yusuf sọ ni pé as-sijnu ahabbu ilayya mimma tad'unani ilayhi. Ìyẹn tí wọ ìyàwó ọba ń pè mí sí kí n lọ ẹ̀wọ̀n torí ẹ̀, ó lóore fún mi ju kí n wá rọ́ọ̀lù kí n rọ́ọ̀lù sí náà lọ́dọ̀ rẹ lọ. Ànábì Yusuf padà túra rẹ̀ lẹ̀ pé wa ma ubarri'u nafsi, èmi kọ́ mo ṣe ra mi bẹ́ẹ̀ o, ìfọ́ra mi mọ́ o, inna nafsa la ammaratun bisu. Ẹ̀mí ń bẹ tọ́lọ̀ ń dá mọ́mọ́ ènìyàn tí máa pààyàn láṣẹ pé lọ sábúrú o.
Illa man Rahima. Àbẹ̀rẹ̀ Ọlọ́run bá ṣàánú lókù. Àánú làwọn ànábì Ọlọ́run rí gbà, àánú náà làwọn náà ń tọrọ kọjá rí gbà o. Ọlọ́run ní Ànábì Yusuf wa ń sọ ṣẹ̀ǹpọ́n ń sọ ìtàn yìí fún ànábì Muhammad kó lè ṣàlàyé ẹ̀ fún wa ni. Ànábì Yusuf wa ń sọ fún ìkànnú àwọn tí wọ́n jọ wà nínú ọgbà ẹ̀wọ̀n tó fẹ́ jáde pé udhkurni inda rabbika, rántí mi tó bá dọ́dọ̀ ọba, udhkurni inda rabbika, tó bá ti dọ́dọ̀ your Lord, ọba tó jọ fi wá bì, ìyẹn ò ní ọba tí ń pàṣẹ ń gbá náà nígbà náà tọ́jọba Misra, tó bá ti dọ́dọ̀ rẹ̀, udhkurni, rántí mi o, sọ fún pé kó má gbàgbé pé Yusuf ń bẹ́nu ọgbà ẹ̀wọ̀n bí o. Ọlọ́run ní fa ansahu shaytanu dhikra rabbihi, la ilaha illallah. Ẹ dákun àwọn mùsùlùmí, ẹ jẹ́ wà very careful níbi àwọn ọ̀rọ̀ tí wọ́n máa jáde lẹ́nu wa. Lè fi máa sọ pé gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti kọjá lọ, ọba adẹ́dà fi wọ́n ṣe theory and practical fún gbogbo àwọn tá à ń bọ̀ ni. Kò sí tó fẹ́ gbà nínú kó dé wọ́n rírù dààmú bẹ́yẹn àbí kí wọ́n rírù fòró bá wọn. Àmọ́ torí pé òun lọ́ra wọn ń ṣẹ́, àwọn tí ọ̀ràn ń ṣẹ́ yìí, ó fẹ́ jẹ́ àfipalẹ̀ máa ara wa kalẹ̀, ká sì mọ̀ yí pé ní ayé yìí kọ́ ni ó nítumọ̀, àlìkíyàmà ní ṣe kí ni o, ó ní tó nítumọ̀, darul qarar, ibẹ̀ lá lọ dúró sí, ibẹ̀ lá máa gbé lọ gbére tá a bá ti débẹ̀. Àmọ́ tá ayé ń bì, àwọn ẹgbẹ́ mi ti lọ, àwọn tí ò tó mi ti lọ, àwọn tó jù mí díẹ̀ ti lọ, àwọn tó jù mí pọ̀ ti lọ, àwọn tẹ́mi náà jù ti lọ, èmi náà ń palẹ̀ mọ́. Mọ́kàlùkù náà sì gbọ́dọ̀ wọn palẹ̀ mẹ́. Wọ́n ní fa ansahu Shaitan dhikra rabbihi, Ṣètánì gba ànábì Yusufu lágbèé débi pé àìránṣẹ́ lọ́wọ́ bọ́mọ nìyàn, ọba adẹ́dàlá mọ́ rántí ẹ̀, dhikra rabbihi. Ó gbàgbé àti sọ fọ́lọ́run pé Ọlọ́run, bí wọ́n ṣe fẹ́ tú lágbájá lẹ̀ yìí, èmi mo dojú ara mi kọ̀dọ̀ Ọlọ́run. La ilaha illallah. Ẹ̀wọ̀n Ọlọ́run ní falabitha fi sijni bid'a sinin, falabitha fi sijni bid'a sinin. Lọ́wọ́ gbólóhùn tó wíhun tó sọ fún ẹni tí ẹjọ́ wà ń bẹ̀ tí wọ́n fẹ́ túlẹ̀ pé dákun rántí mi lọ́dọ̀ ọba, tí ó wá ṣàdúà kọ́tẹ́wà àdúà sọ́lọ́run. Ọlọ́run sọ fún ànábì pé labitha fi sijni bid'a sinin, ó tún padà lọ lọ àìmọye ọdún míì nínú ọgbà ẹ̀wọ̀n yẹn, tọ́bọ̀ ò tí ẹ̀ rántí ẹ̀ ń bẹ̀ rárá. Àdínà àfáà tí wọ́n ti ọdún díẹ̀ tó lóhun, àwọn míì tú sí 12 years, àwọn míì ní ò tó bẹ́ẹ̀, tó wọ́n fi mọ̀ ara wọn lórí ẹ̀. Eléyìí ọ̀nà ẹjá tún gbọ́rọ̀ wọn síwájú. Mo fi clear bẹ́ẹ̀ wọn. So táwọn bá ń kọ́ lọ́dọ̀ ara tiwọn pé Jésù ò lè gbàgbé àwọn, bìlíìfù tiwọn nu, ó yàtọ̀ sí bìlíìfù tiwa. Allah onìkan ni ò lè gbàgbé ẹrú tó dá. Ipò tí Jésù wà mí tó wà ní ìsìnkú sẹ́ńtọ́ mọ̀ táwọn sọ fún wọn pé ò lè gbàgbé rẹ̀, tó tiẹ̀ mọ́ rí tó dọ́ ọmọ tó tiẹ̀ rí tiẹ̀ rò. Ẹ̀yin mùsùlùmí, ẹ máa wo àwọn orin, ẹ kàn ń da orin pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ó sá download orin jọ, yóò máa gbọ́ gbogbo ẹ̀, yóò sì máa kọ́. Wọ́n bẹnu ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéékèèké jẹ́ láwọn tí wọ́n lọ private school, public school kankan, gbogbo àwọn orin ni wọ́n máa kọ́ fáwọn ọmọ ńbẹ̀. Wọ́n ti ba ọ̀pọ̀lọpọ̀ àkídà àwọn èèyàn jẹ́ láti ilẹ̀. Ọlọ́wọ́ làwọn àfáà súnà ló ń sábàbí. Ẹ wá gbọ́ àwọn nǹkan tí ń bẹ lẹ́mìí brọ́dẹ̀dì àsálátù yìí tó jẹ́ ká máa retaliate gẹ́gẹ́ tí a fi ń ṣìwàwù bẹ́ẹ̀ ṣìwàwù yẹn. Bismillah.
Àwọn èèyàn gbà wọ́n ṣe gbà ọ̀tọ̀, àwọn ẹlòmíín rí bí ẹni pé wọ́n pè ní church. Èmi gẹ́gẹ́ bí ẹ ní church, àwọn èèyàn kan ní "Ah, iṣẹ́ wọn ló ń ṣe náà tí wọ́n bá pè." Meanwhile, mo ti bá yín pàdé, àbúrò mi kan ṣe kò mọ̀ nígbà kan tó jẹ́ pé ẹ kọrin níbẹ̀, and because Muslim lọ́kọ, Christian ìyàwó, ẹ kọrin Christian náà níbẹ̀ yẹn náà, ṣó ti yẹ yín? So èmi rí from that and bóyá torí pé wá jẹ́ kó mọ nìyẹn làwọn èèyàn ò ṣe rí bẹ́ẹ̀ yẹn. But kí ni take yín nínú ọ̀rọ̀ yẹn? Because àwọn èèyàn kan tiẹ̀ sọ pé àpé ẹ bọ ẹni náà kò kí ń ṣe olórin Islam gbìngbìngbìn náà lọ títí náà bẹ́ẹ̀ yẹn náà lọ tẹ́lẹ̀. But kí ni take yín lórí ẹ̀ sà?
Ẹ ṣé púpọ̀.
Yes, sir.
Àkọ́kọ́ náà, mo kí yín pé ẹ ṣe pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi yìí. Tó náà mo ti decide pé mi ò ní grant any interview fún nǹkan tó awuyewuye yẹn, ṣùgbọ́n bó ṣe rí yìí náà, gbogbo èèyàn tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó bá lóun ò ní èsì fún ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, olókùn làákàyè ni irú ẹni bẹ́ẹ̀ jẹ́. Àkọ́kọ́ náà, máa kí gbogbo àwọn ẹni Ọlọ́run, àwọn àfa, àwọn tó ń ṣe Islam lódodo, yàtọ̀ sáwọn oníjàgídíjàgan tí wọ́n pè mí tó dẹ̀ fi mí lọ́kàn.
Ṣe ẹgbẹ́ àárín wọn? So wọ́n sẹ̀fẹ̀ máa mẹ́yẹ bọ̀ lápò ńbẹ̀ ni. Olóhùn táwọn àfáà àti ṣe Islam nítòdodo yàtọ̀ sáwọn oníjàgídíjàgan. Sẹ́ni pọ̀ papọ̀ mọ́ ọ̀rọ̀ àwọn oní humanity àtọ̀rọ̀ àwọn bàbá lẹ́kọ̀ọ́ àti gbogbo wọn tí wọ́n lébẹ̀lì àwọn àfáà súnà ní jàgídíjàgan, ibi tí ó ti wá yé yín gẹ́gẹ́ wá gbọ́. Ẹ dákun, tí fídíò yẹn ò bá clear ní tí mò ń play, ẹ dákun, ẹ jẹ́ mọ́.
Balẹ̀ ní pé tí máa ṣe nǹkan tó ń ṣe lọ. Àwọn tí wọ́n ń drag ẹ ní social media yẹn, wọn ò mọ nǹkan tó ń ṣe ni. Lọ́dẹ̀ bá àfa kankan ni wọ́n, àwọn tí wọ́n mọ kíwú lámọ̀ tán, tí wọ́n dẹ̀ nímọ̀ lámọ̀ jinlẹ̀. So mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Bákan náà, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá, gbogbo àgbáláyé pátápátá, gbogbo bí tí gbogbo èèyàn tó support mi pátá, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ ṣé o. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́yin náà fẹ́, Ọlọ́run á ṣe fún yín. Bàbá tí kì í yìnyín tán, yìnyín tó jẹ́ káyé mọ́ bá ṣe tó, ká sì tún má gbàgbé gọ́nigọ́ni náà, àwọn gọ́nigọ́ni tó ń fẹ́ káyé mọ́ bá ṣe mọ́. Lẹ́yìn tí mo kí gbogbo àwọn tí wọ́n support mi, tí wọ́n jẹ́ olólùfẹ́ mi, Mo tún kí gbogbo àwọn tí wọ́n tún gàn mí, tí wọ́n sọ̀rọ̀ tí ò dáa nípa mi. Ẹ̀yin náà, ẹ níṣẹ́ tẹ́ ṣe nínú ayé wa. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀gàn yín tẹ̀ ń ṣe sí wa kò ràn wá, kò tú ẹyọ kankan nínú ara wa, ṣùgbọ́n ẹ̀yin náà tún níṣẹ́ tẹ́ ṣe, torí pé nínú àwọn ọ̀rọ̀ ẹ̀gàn tẹ́ ń sọ, àwa tún mú lò nínú ẹ̀ láti fi correct most of our mistakes táwa náà ṣe, torí kò sẹ́yìn kan tó wà nínú ayé tí kò ní mistake, tí ò ní àṣìṣe tó ń ṣe. Kí wọ́n á go straight to the point nípa ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi. Ṣé rí Islam, ẹ̀sìn tó dáa gan ni, ẹ̀sìn tí mo dẹ̀ máa kéde títí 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 tí màá fi darúgbó, tí màá fi wọlé Ọlọ́run máa sùn ní ẹ̀sìn Islam. Ó létò, ó mẹ̀tọ́, ó mọ ìmúra, ó ẹ̀sìn Islam ṣàlàyé bá ṣe lè wà, bá ṣe lè gbélé ayé fún wa. Ṣé wá rí àwọn èèyàn kan bẹ, ẹ mọ̀ pé Yorùbá máa ń pe kíní kan ní àmọ̀ríwọ́. Àwọn kan wà tó jẹ́ pé alámọ̀ríwọ́ ni wọ́n, wọn ò lè ṣe kí wọ́n má ṣàmọ̀ríwọ́ bí wọ́n ṣe bí wọn ni àti nǹkan tí wọ́n gbàgbọ́. Bákan náà, àwọn kan tó ń bẹ nínú ayé tó jẹ́ wípé wọ́n lè ti torí àti jẹ àti mu dáná sun ilé bàbá wọn, kò sí nǹkan tí wọ́n lè ṣe. Wọ́n lè ti torí kí wọ́n lè jẹun, wọ́n dáná sun family house wọn. Ṣe you understand? Kí ni reason ni wípé ìwọ tí
Ṣe rí, ẹ máa gbọ́rọ̀ lọ o. Dédé tí ń sọ ń bì gẹ́gẹ́, dédé tí bọ̀dá yìí sọ ń bì, àwọn gẹ́gẹ́ náà ní ń bá wí. Dédé tí wọ́n ń sọ ń bì, ẹ̀yin ní ìṣe torí pé ẹ fẹ́ sáyé pẹ̀lú Yorùbá tẹ́ ẹ fi ń sọ̀rọ̀ yìí ni pé àwọn kan bẹ wọ́n lè sunlé bàbá wọn torí pé wọ́n fẹ́ sáyé. Ẹ torí pé ẹ fẹ́ sáyé ní ìsìn àlìkíyàmọ̀ yín lẹ́ fi ń ta káàdì tẹ́ ẹ tún múra kẹ́kẹ́kẹ́ yìí fa. Ẹ ṣe ẹni sòdodo ọ̀rọ̀ fún yín.
Fi tipátipá mú mi pé kí wá ṣe oríire. Òun gun mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀, 2026 model Highlander. Òun kọ́lé dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ sí orí ilẹ̀ tó níye. Ẹ̀mọ̀ pọ́tọ̀ ni kí wọ́n kọ́lé sí ilẹ̀ tó ń ta a plot ibẹ̀ ní ₦1 million, ọ̀tọ̀ ni kí wọ́n kọ́lé sórí ilẹ̀ tó ń ta a plot ibẹ̀ ní ₦100 million. Ibi tó lágbára, ibi tí ilẹ̀ ti lówó lórí ilẹ̀ kọ́lé yìí sí. Tẹ́ ẹ bá kọ́ school, ọmọ mẹ̀kúnnù ò lè lọ síbẹ̀ láti lọ kàwé. Ó wá pè mí wípé kémi náà máa bọ̀, kó fi bó ṣe ń rí ọlá yẹn, bó ṣe ń rówó yẹn, kó fi hàn mí kí ni mi ò gbà, kó wá fà mí ní tipátipá pé dandandandan, o gbọ́dọ̀ ṣoríire o, o gbọ́dọ̀ lọ́lá o, ìwọ náà gbọ́dọ̀ lówó lọ́wọ́ o. O wá ń fẹ́ fi tipátipá fà mí pé kí n wá wà lùjọ́ náà. Sórí ẹni ẹgbẹ́, orí ẹni yẹn ò pé.
Do jẹ̀mọ́ ṣe understand tí brother yìí ń try láti sọ ń bẹ̀.
Ó fi
Wọ́n láwọn àwọn kan ń bẹ sẹ́yìn pé àwọn tí wọ́n jẹ́ bí alùsùnà náà ni wọ́n bá wí pé wọ́n gun mọ́tò dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, wọ́n kọ́lé kí wọ́n kọ́ school tó ipá àwọn ọmọ mẹ̀kúnnù kan ò lè lọ kàwé ń bẹ̀. Wọ́n wàá fi tipátipá má wọn pé máa bọ̀ Kàbírù, máa bọ̀, wọ́n náà wá sóríire. Ṣé wọ́n rán yín lọ ilé kí àbí wọ́n rán yín lọ ilé kí ó? Tọ́ pé bẹ́ẹ̀ ni wọ́n rán yín lọ ilé kéwú, ilé kéwú wo lẹ lọ? Kílé tẹ́yìn ló gbìyànjú àti kàá débi táwọn ẹnu kàá dé, tí wọ́n fi kàá débi táwọn kan ti dúró nídòó alárànṣe fún wọn pé sọ fẹ́ irú kí lọ fẹ́ ṣe, ọ̀dà mo fẹ́ ṣe nǹkan báyìí, ààbọ̀ ṣe sẹ́yìn kàá débẹ̀. Tí wọ́n bá rán yín lọ ilé ìwé, torí pé àwọn èèyàn ń fókọ́sì, wọ́n rò pé bóyá àwọn mùsùlùmí nìkan ni wọ́n ń kọ́ nǹkan nílá nílá. Sáwọn tẹ́ ẹ lọ kọrin lọ́dọ̀ wọn èyí tí wọ́n ní skul tó nílá, tọmọ mẹ̀kúnnù náà ò lè lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀, sí wọn ò sí. Ẹ̀wọ̀n kan tí fi ń justify, ẹ̀wọ̀n tí bọ̀dá yìí fi ń justify ìrìn àjò wọn tí ń rìn. Simple question ni wọ́n bí wọ́n fa ẹ̀wọ̀n bí wọ́n ṣe ń beat about the bush. Ẹ àwọn kan lo mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀, ẹ̀wọ̀n kọ́lé ńláńlá, mọ́tò 2026. Sẹ́nìkan sọ pé kéèyàn má ṣiṣẹ́ débi tóun náà fi lè ra irú mọ́tò bẹ́ẹ̀. Tó bá wà nù kádàrá pé ẹ fẹ́ gùn, ẹ gùn náà. Ibi tó wù ẹ̀yin kẹ́yìn ó yà lẹ́ ti yà yìí, ẹ yà bí orin. Wọ́n wá bá yín níbì kan tẹ́ ẹ ti lọ, ẹ̀yin kọ́ làkọ́kọ́, àwọn àfáà náà ń lọ ọbẹ̀. Even before kí àfáà Bukhari Musa, Ọlọ́run dákun sàlékún dáadáa wọn, káwọn tó lọ, àwọn àfáà máa lọ sí inú church lọ sí lecture ní Lagos State dáadáa. Ní tó sì hàn sẹ́mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ tí ń lọ ọbẹ̀, òun ló wọ́n sì máa fún wọn gbà náà bí i ₦200,000 lẹ́ máa fi pè wọ́n lówó kùnà. So wọ́n dẹ̀ máa sọ ń gbà náà pé àwọn prefer káwọn ó lọ, tó pé táwọn bá wá síbi tí àwọn mùsùlùmí ẹgbẹ́ àwọn bá ti pè àwọn lecture, wọ́n lè máa fáwọn 10,000, wọ́n lè máa fáwọn 20,000. Mùsùlùmí ò fi ìgbésí ayé tiẹ̀ ṣe business. Àwọn tẹ́jọ́ rí bí yín, tẹ́jọ́ ń lùlù nú mọ́sálásí, tẹ́jọ́ ń ṣe gbogbo ẹ̀ mọ́lúdì nǹkankan, àwọn ẹlẹ́jọ́ wà ní kálíbà kan náà, tẹ́jọ́ ń fi Islam ṣe business. Pé fi Islam ṣe business so ṣe wà ṣe tó bá ti ṣe, if you are interested, you are not interested, go. That's how doctor kẹlẹ́ máa ń ṣe wọ́n dáadáa. So mo wá fẹ́ ká di àwọn pọ́ìntì kọ̀ọ̀kan mú bí alákọ̀ọ́kọ́ nù. Wọ́n láwọn kan lo mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀, wọn àwọn afagídí mú nǹkan wá sóríire. Ṣé ẹnìkan ló fa ta ni wọ́n máa fagídí mú àwọn káàkiri? Fagídí wọn fẹ́ fi mú yàn káàkiri. Sẹ́nìkan ló fagídí mú àwọn débi tí wọ́n dé? Òǹkàlùkù wọn máa lò gbèsè ayé rẹ̀ bó bá ṣe wà nù kádàrá Ọlọ́run ni. So ẹlẹ́ẹ̀kejì, ahum yaqsimuna rahmata rabbika nahnu qasamna baynahum ma'ishatahum fil hayati dunya. Ìpín táwọn ẹwọ orú hatred tó ti wà lẹ́mìí irú ẹni kó tó dijọ́ interview yìí, hatred tó ní ńlá pé à ẹ̀yin ṣe lè máa gbádùn mọ́tò yìí táwọn sì wà báyìí, ẹni yóò sì ronú ipò táwọn wà lónìí, tẹ́nìkan bẹ lọ́n kóńgó tiẹ̀ dé 1/3 irú ipò náà tí ò débẹ̀. Ẹ wá wà Nabi sallallahu alaihi wasallam táwọn sọ nípa àbí ń sọ̀rọ̀ àwọn àfáà súnà gbọ́n ṣe dáadáa. Ọ̀nà jágbé ipa Nabi ní unzuru ila man dunakum, àwọn tí wọ́n bá bì lóòsí ọ ní ọmọ rántí wọn.
Àwọn ni wọ́n máa wò kó o lè bá wà nínú ẹni tí wọ́n máa dúpẹ́, mọ́ máa wà wọ́n tí wọ́n ju ọ lọ. Ẹ máa gbọ́ lọ.
Má fà mí pé kí n wá lówó bí wọ́n ṣe ní, kí n wá lọ́lá bí wọ́n ṣe ní.
Wọ́n ní ẹ má fagídí máa wọn wà àlìjánnà o, pé kò pọn dandan fáwọn.
Títí tiẹ̀ tó kọ́ àbí tọ́lọ́run? Àlùjánnà tiẹ̀ tó kọ́ àbí tọ́lọ́run?
Ẹ lè wà àlùjọ náà tẹ́ ẹ bá ti kú.
Ẹ èyí ò dẹ̀ lè wà àlùjánnà tí ó bá ti kú, tí ó fẹ́ kú ni. Mo ti rí nínú àwọn tó ń drag mi ẹ̀gbọ́n bàbá tó ní bóyá kan lọ bẹ́ẹ̀rì ẹ̀ kú, bóyá kan lọ bẹ́ẹ̀rì ẹ̀ ní, bóyá kan lọ torí ọlọ ṣáàtú wa.
Bàá ló ní wọ́n lọ bẹ́ẹ̀rí yín, ẹ gbé fídíò rẹ̀ jáde, àsọdùn àwọn eléhùn.
Ó wá ṣe wá bẹ́ẹ̀rì mi lójú àwọn ọmọ mi wò. So oríṣiríṣi ló ṣẹlẹ̀ lórí social media, ṣùgbọ́n bí kankan tí mi mọ̀ ní wípé bí kálukú bá ṣe mọ Ọlọ́run ẹ̀ kó máa sìn ín, bí kálukú bá ṣe nígbàgbọ́ sọ́lọ́run ẹ̀ sí ni kò ṣe máa pè é. Kò sí nǹkan tí kálukú ṣe tí kò lẹ́san. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fi akatakítí ṣe ẹ̀sìn yìí lórí social media, ẹlòmíràn ní kò yẹ ká máa ya fọ́tò, whereas wọn mọ̀ pé upgrading fọ́tò gbogbo ní fídíò. Ṣé rọ́ ni?
Kò yẹ ká máa ya fọ́tò.
Ẹnìkan sọ bẹ́ẹ̀ nínú àwọn afá kan sọ bẹ́ẹ̀ pé kò yẹ ká máa ya picture. Ó ní ẹni tó bá ti ya picture, iná ló máa wọ̀, whereas upgrading fọ́tò kankan òun ni fídíò. Ìwọ fúnra ẹ̀ dẹ̀ ń ṣe fídíò, wọ́n post ẹ̀ sórí social media, ó tako.
Jàmá, ọ̀rọ̀ ẹ ti rí question sẹ́ni tí ẹni táwọn èèyàn ó sọ di mentor yìí. Ọ̀rọ̀ ọlọ́kọrin ní chọ́ọ̀chì ni wọ́n bèèrè lọ́dọ̀ brọ́dà yìí. Ọ̀rọ̀ wọn ya fọ́tò, àfáà kan ní ẹ má ya fọ́tò, àfáà tó ní kẹ́ ẹ má ya fọ́tò, ìbọn nǹkan tí ń bẹnu tíra wọ́n dẹ̀ ṣàlàyé mọ́kífù tiwọn, stand tiwọn làwọn ṣàlàyé ẹ̀, stand wọn. Àṣìlọ́ àwọn àfáà mi táwọn náà sọ stand míì nínú àwọn tó dàbí wọn gan nínú àwọn àfáà súnnà, kò sí problem bí yẹn. Stand tiwọn, èmi ò ya fọ́tò. Stand àfáà mi, èmi ya fọ́tò. Sáwọn àfáà súnnà ò ya fọ́tò ni? Àwọn àfáà súnnà ya fọ́tò náà. Dr. Imran Eleha àti wọn ya fọ́tò, àtàwọn míì bẹ́ẹ̀ náà, àwọn dàkàtì rẹ̀ tó yẹ pé àwọn àgbààgbà súnnà ni wọ́n sì wọ́n ya fọ́tò. Professor Aláró sì wọ́n ya fọ́tò, so wọ́n ṣe fọ́ọ́rọ́ sẹ́yìn náà àfáà súnnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So in tí a bá bíyàn lè máa dáhùn. Àfáà kan ó dá ní wọ́n ya fọ́tò, ẹ máa ya fọ́tò làánà Allahu al-musawwirin, ibi àwọn rí tú sí lọ́dọ̀ tiwọn tí wọ́n sì rí ọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n bá kẹ̀, ibẹ̀ làwọn dúró sí.
Ara àfà tó sọ wípé gbogbo ẹni tó bá ti kéde ọjọ́ báyìí Ramadan máa bẹ̀rẹ̀ àbí ọjọ́ kan báyìí la máa ṣọdún nínú àfà náà nílẹ̀ Yorùbá wa yìí, wípé yàtọ̀ sí ìmáàmù Kánò àbí ìmáàmù Sokoto àbí kéde kankan, ó ní ẹ̀sìn ní kọ́lọ̀ pa ni. For what reason? Ẹ jẹ́ ká jọ imagine eléyìí kéde lé ní wípé ọjọ́ báyìí la máa máa wẹ̀, ẹni ẹ̀ pa. Eléyìí náà kéde lọ́la pé ọjọ́ báyìí la máa máa wẹ̀, ẹni ẹ̀ pa. Tẹ́ bá pa gbogbo wa tán, ta ló kù tó fẹ́ ṣe Islam?
Do jẹ́mọ́ sẹ́ ti rí pé àwọn èèyàn so ẹ̀rí pé nìkan kọ́ síbi pé kìí ṣe gbogbo ohun tí ń bẹ́nu tíra ilẹ̀ yóò máa ní bìlíìfù nínú ẹ̀ kí ẹ̀ máa lo brain síbẹ̀ náà ni. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tí ń sọ̀rọ̀ yìí nísìn pẹ̀lú pé n tí ń bẹ́nu tíra sẹ́yìn pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni wọ́n sọ̀rọ̀ yìí, kìí dẹ̀ pé wọ́n kàn sọ lẹ́nu lásán, wọ́n kó fi ẹ̀ ọ̀rọ̀ yìí sì fẹsẹ̀ rinlẹ̀ nínú Sahih Muslim, kìí tó sẹ́nu Sahih Bukhari tẹ̀ ń gbógun tì, nínú Sahih Muslim gẹ́gẹ́ ló wà. Ó dà nínú àwọn àfúrọ́dù Imam Muslim ni alal Bukhari, nínú àwọn àhàdí tó yẹ pé Imam Muslim nìkan ló dàgbà wá tẹ́ẹ̀lé bá nínú tíra Bukhari. Ìdàbúyẹ àlí khalifatayn, ẹjá jọ wo ta ló nílà kẹ́nu gbogbo àwọn àjọ ń gbọ́rọ̀ yóò lọ́la ní kẹsì ogun tó a bá bá nú tíra ìlàlẹ́ ní bìlífù nú ẹ̀, agreed. Àmọ́ làákẹ́ ìta fẹ́ fi jọ sáà ní làákẹ́ ìta lè fi jọ gan bí èdè ká lọ gbọ́ ọ̀rọ̀ táwọn àfẹ́ ẹni ìṣáájú bá sọ láwọn àfẹ́ ẹni rẹ̀. Ànábì ní ìdàbúyẹ àlí khalifatayn, ẹjá jọ ṣiṣẹ́ làákẹ́ mi. Ìdàbúyẹ àlí khalifatayn, tí wọ́n bá ṣe bẹ́yà, ní tí wọ́n ń pè ní bẹ́yà ní rúbá náà ṣe máa ń vote fáwọn èèyàn pé ta lẹ fẹ́ gbé wọlé, agbélágbájá wọlé. Wọ́n ti wá dìbò gbé ẹnìkan wọlé gẹ́gẹ́ bí irú Adeleke ṣe wọlé lọ́sùn yìí. Ọlọ́run dákun, bí ẹ ṣe ń bá lọ tẹ́lẹ̀, ẹ̀rí pé mi sọ̀rọ̀ èmi sọ lóṣèlú o. Àmọ́ ńgbà tọ́lọ́run kádàrá kí n lọ sí mo rìn àwọn àrìn kan nínú Ọ̀ṣun tí mo bá dé Ifọ̀n, mo bá dé Ìwó, mo bá dé àwọn abìkan kí n tó padà dé Ìbàdàn. Mo rí àwọn àyè tí wọ́n mú mi dé tí àwọn yẹn sọ pé ah, títí wa lélẹ̀ wọn ni àwọn ní ara àwọn iṣẹ́ ọwọ́ Adeleke nù o. So táwọn aráàlú sì ń dún lórí ẹ̀. Irú bí wọ́n ṣe wá dìbò yẹn bàbá Adeleke lánàá yìí, tí wọ́n ṣe dìbò yẹn wọ́n lánàá yìí, Ọlọ́run jẹ́ wọ́n gúnlẹ̀ dáadáa lórí ẹlẹ́ẹ̀kejì wọ́n fẹ́ bẹ̀rẹ̀, jẹ́ wọ́n fà láfíà gidi ṣe, kó o sì bá ní jẹ́ wọ́n gúnlẹ̀ rẹ̀. Ẹ máa wo nǹkan o. Irú bí wọ́n ṣe wá wọlé òun, kí wọ́n tún wá lọ ṣe bẹ́yìn, kí wọ́n tún wá ní ẹ tún dìbò, wọ́n dẹ̀ ti announce, INEC ti announce tiwọn kí wọ́n ti wọlé. Kẹ́nìkan tún wá ṣe kí ni o, kó tún wá dìde padà. Ìní túmọ̀ ìdààbúyẹ àlí khalifatayn, wọ́n wá tún dìbò yẹn lòmí yàtọ̀ sẹ́ni tí wọ́n ti yàn lákọ̀ọ́kọ́, ó wá di khalifa méjì lórí àga kan. Ànábì ní faqtulu al-akhira minhuma. Bàbá, faqtulu madha al-akhira minhuma. Èyí tí wọ́n bá dìbò yẹn kẹ́yìn, èyí tí wọ́n bá announce kẹ́yìn yẹn, ẹ ti mọ̀ pé ọ̀tẹ̀ ti wà ń bí eléyùn. Irú eléyùn ẹ mẹ́jọ sun ayé. Kí lànà bí fẹ́ jẹ́ akọ́ mẹ́wọ̀n ká lè bá a fi dáàbò bo fitna. Imam Ògbómọ̀ṣọ́ alayhi rahmatullah, ọlọ́mọ fọwọ́ ọ̀kẹ́ rẹ̀ mọ́ yọ kónú ayé wọn.
Wọ́n wá kéde rẹ̀ ńgbà náà pé wá fìtínà tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá níbi ọ̀rọ̀ afẹ́ mọ́sù, afẹ́ sọ̀rọ̀ oṣù. Ṣé bá ní ẹni tí àwọn mùsùlùmí fẹ́nu kò ní Nàìjíríà kó máa jẹ́ wúlùl amúrì, ẹni tá máa dá àlámàrí ẹ̀sìn padà sọ́dọ̀ rẹ̀ tó jẹ́ Sultan Sokoto. Nàìjíríà là ń sọ, kìí ṣe ńlẹ̀ Yorùbá, Nàìjíríà. Ẹnì kẹ́kọ̀ọ́ ò sì takò wọn, gbogbo kálukú náà ní ń bá wọn ṣe, gbogbo kálukú náà ní wọ́n jọ wà ń bẹ̀. Wọ́n sì jọ nínú àwọn bẹ́ẹ̀ fídíò kan tó ti pẹ́, wọ́n lè sẹ̀ pé à ok, láwọn ìlú báyìí, ẹni tó tún lè tàbá àná sí ọ̀rọ̀ jáde, àwọn tẹ́ ẹ tún lè gbọ́ tí wọ́n bá wa tún kéde rẹ̀ káàkiri, wọ́n yàn wọ́n kalẹ̀ ń bẹ̀. Ẹni Ọlọ́run sì ní ẹ tẹ̀lé àṣẹ Ọlọ́run àtànẹ́bí, wa ulil amri minkum, wa ulul amri minkum, àtàwọn tí wọ́n bá jẹ́ olùdarí ọ̀rọ̀, àwọn ẹ̀yìn náà ni ẹ tún gbọ́rọ̀ sí lẹ́nu. Fìtínà wọn ṣẹlẹ̀ láwùjọ, táwọn ará Ìbàdàn bá láwọn rí oṣù, àwọn ará Èkó náà sọ wọn àwọn róṣù, Ìlọrin láwọn rí tiwọn, Àbújá láwọn rí tiwọn, kí ló kọ rẹ̀, Ọ̀yọ́ rí tiwọn lọ́tọ̀. Ìṣọ̀kan tí Islam fẹ́ àchíìfù nínú ìgbé Islam kalẹ̀ yìí, ó ti ń sọnù ní. Ànábì ní ẹwà ìdàbú ya alẹ́ khalifataini, tó bá ti wá di pé olórí kan ló ẹ̀kẹ́ ni wọ́n wá ń yin olórí méjì wá ń jọ ń pàṣẹ nínú ìlú kan náà, ó ní faqtulu al-akhira minhuma, èyí tó bá jẹ́ pòun ló dé kẹ́yìn nínú wọn, ẹ mú kúrò lórí ilẹ̀. Hadith ni wọ́n tú lóòótọ́ pẹ̀lú tí ń lọ nínú ìlú, gbólóhùn ẹ̀pá ẹ̀pá ẹ̀pá, ó yẹ kí wọ́n mọ bí wọ́n ṣe rọra bẹ́ǹdì ẹ̀ tí wọ́n ní làámọ́lẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ kọ́tàlà ló ń lò fún òlu, kọ́tàlà kọ́tàlà ẹ̀pá náà wọ́n sọ ń bẹ̀. Àwọn tí wọ́n tún tí wọ́n ẹwà tọdún jẹ́ tuntun tí wọ́n lọ ń bẹ lọ́kàn bọ̀rẹ́dẹ̀ àsálátù láti ìgbà náà dọ̀la, wọ́n wá bí wọ́n ṣe gbẹ̀san. Ṣé ẹ̀san náà lẹ fẹ́ gbà tí mo yín lọ kọ orin Jésù church? Ẹ jẹ́ àwọn gbọ́rọ̀ wọn lọ. So níbi abalẹ̀ eléyìn, ọ̀rọ̀ ànẹ́bì tó fẹsẹ̀ rinlẹ̀ ni o, láti lè fi paná fìtínà tó lè fẹ́ máa ṣẹlẹ̀ nínú ìlú. So nínú ìlú, ẹni tí ń sọ pé ẹni tí ń mọ́sù lẹ́yìn, wọn kì í sọ authority, wọ́n lè jẹ́ authority fáwọn ọmọlẹ́kẹ́ wọn, wọn kì í sọ authority fáwọn mùsùlùmí. So ìpín yẹlẹyẹlẹ gẹ́gẹ́ ti wáyé, wọ́n ti gbogbo nǹkan ti bàjẹ́. Àwọn kan lọ ìdí tọ̀la, àwọn kan lọ ìdí tòní, àwọn tí wọ́n lọ tòní tí wọ́n sì gbà wọ́n ò ní lè kéde ara wọn jáde pé àwọn ò tẹ̀lé wọn, àmọ́ àgbọ̀dọ̀ takò àfáà wa, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ ìdí tó jẹ́ ti wo àwọn mùsùlùmí. Òkè sẹ́bà tí wọ́n máa bá lọ́nu tọ́jọ́ sì ń lọ, ẹ máa gbọ́rọ̀ wọn lọ́wájú.
Kálukú fẹ́ ṣe Islam. Mo rí nínú àwọn èèyàn tó sọ wípé kò sórin nínú Islam. Adẹ̀ríkà nínú àdìsí táwọn fi sọ wípé inna mina shi'ri la hikma, ànábì ní ọgbọ́n ó ń bẹ nínú orin kíkọ. Tó bá jẹ́ pé ànábì fẹ́ condemn.
Ẹdó nínú àwọn tó wulẹ̀ jẹ́ kémi wá sọ̀rọ̀ nù, kì í ṣe pé bóyá mo ní ìṣù kankan pẹ̀lú yín, mi ní ìṣù kankan pẹ̀lú yín. Bí mo ṣe gbọ́ tẹ́ ka hadith yìí, inú tí ẹni tí ó sì jẹ́ mẹ́ńtọ̀ gbogbo orú yín báyìí, torí pé àmọ́rú yín nínú àwọn tí ó pé wọ́n máa ta ko hadith pàtàkì lọ́nà tó bá ti wá nínú àwọn kutubu siha kal-Bukhari àtàwọn bẹ́ẹ̀, ẹ wá kà á jáde pé inna mina shi'ri la hikma, bá nàbì ń dájú ń bẹ níbi orin, ọgbọ́n bẹ́ẹ̀ àṣẹ́rù bẹ̀, kí wá ní ìtumọ̀ rẹ̀? Sórin tán lùlù sí ni lá kí sórin tán lùlù sí. So ọ̀rọ̀ tẹ́ ẹ̀ka yìí ń bẹnu Bukhari, Bukhari rè ń bẹ́ ń bẹ̀, ẹjá máa bọ̀ wá síbi tó wà. So kìí ṣe pé àwọn ń tako gbóntẹ́ ń ṣe, ẹ pàdé ọlọ́njọ́ kan. So àtiwọ́ tó bá yé àtiwọ́ tí ò yé, pọ́blẹ́mù tiẹ̀ nìyẹn. Á pàdé ọlọ́njọ́ kan, ìtí wọ́n bèmí lèmi ń sọ látàyè, ìtí wọ́n bí wọn náà ìwọ náà kọ́. Báàbù ma yajuzu mina shi'ri war-rajzi wal-huda wa ma yukra'u minhu. Ó ní yóò ẹ jẹ́rìí báyìí. So agbẹ́ni ọ̀rọ̀ tí alimami Bukhari wọ́n bá wá bá tíra yìí wá ní èyí tó tọ́ nínú àṣír, nínú orin, ibi tá a fẹ́ ọ̀ndà láìnú àṣír. Àṣír ń bẹ̀rù sí ní kìí sọ orin tí wọ́n lùlù sí o. Àṣír ó gbọ́dọ̀ jẹ́ mawzunun muqaffa, orin tí wọ́n ti wọ̀n tí ó sì ní kọ́fíà lọ́dọ̀ àwọn àfọ́ ní àrùd wọ́n ti wọ̀n tó sì ní kọ́fíà, bí ká máa sọ mufa'ala tún mufa'ala tún àti fa'ulun kìnnìkan fa'ulun mafa'ilun fa'ulun. Sọ ìfẹ́ wọ agbẹ́rin ọ̀dọ̀ àwọn oní àrùd kí n kàsáré gé, ìfẹ́ jẹ́ kí wákàtí kọ́ olùbá mi ń bẹ̀. Wọ́n ní wa qawlihi, ọ̀rọ̀ tọ́lọ́ sọ pé wa shu'ara'u, àwọn akọrin wọ́n ti ń kọrin ká nẹ́bì tó dé. Irú orin wo ni wọ́n ń kọ? Orin tó jẹ́ orin tí wọ́n máa ń fèdè Lárúbáwá kọ. Wọ́n mú ẹ̀zámpù rẹ̀ wá nù tíra yìí náà. Orin tá a máa ń kọ́ lé kéwù náà níbi irú àwọn yàyìláyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, irú àwọn orin báwọn. So irú àwọn orin báwọn ni wọ́n ń sọ, kìí ṣe orin tí wọ́n ń lùlù sí. Àlìgínáù ni wọ́n ń pe orin tí wọ́n ń lùlù sí, kìí ṣe àṣírù. So ti yé bọ̀dá, ẹ gbìyànjú, torí pé ẹni tó jẹ́ nínú fídíò kan, ẹ sọ pé ṣéwù yín sọ fún yín báyìí, ẹni tó jẹ́ ṣéwù yín tí wọ́n tẹ́ ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, wọ́n èé ṣe àfẹ́ẹ̀sìn, àfọ́ onífàlàkì ni wọ́n. Ká yẹ àlámọ̀rí ayé èèyàn wò, ẹ ká mọ ọkọ wo ló lè fẹ́, ìyàwó wo ló lè fẹ́, kí ni ọjọ́ òní ń sọ, ẹ̀ déètì tó bá bọ́ sí December 4, kí ni ń tú nínú ètò ayé nǹkankan. Àfáà bẹ́ẹ̀ ni wọ́n, kìí ṣe àfáà ẹ̀sìn.
Sòtọ́ àìpá àwọn ni wọ́n ń pariwo voice ṣé kò sọ̀rọ̀ ni? Ẹ yẹ̀ wò, ẹ yẹ̀ wò ń bì. So tó bá ṣe pé ní àwọn ni wọ́n ń sọ bẹ́ẹ̀ fún yín pé ṣẹ́rù tí Ọlọ́run sọnù Kùránì pé n ti ń túnú, n ti ń túkọ̀ o, eléyìí nǹkan ní ń tú o. So ẹ sì bèèrè lọ́dọ̀ àwọn àfà tí wọ́n jẹ́ àwọn àfà oníkéwú n tí wọ́n pè ní ṣẹ́rù. Fóònù tí ní kẹ́ ẹ̀yẹ̀wò ẹni tó kọ voice yẹn, ẹ̀yẹ fóònù yín wò. So àṣẹ́rù lọ́dọ̀ àwọn àfà oníkéwú, tọ́lọ́ bá ní káwọn àfà oníkéwú wà lórí program pẹ̀lú wa, àwọn tá a jẹ́ ọlọ́mọ kí wọ́n rèé. So kí wọ́n já mọ ní tí wọ́n bá ń pè ní àṣẹ́rù nínú àyà wàṣùàrọ́ù yattabi'uhumul ghawun. So wọ́n bá bẹ́ẹ̀ pé kalamun mawzunun muqaffa, definition tó bẹ́ẹ̀ sọ́ọ̀tì jù táwọn àgbà táwọn alẹ́ kí ó nù pé àṣírù, wọ́n ní àṣírù làádábí ń bẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n á sọ pé kalamun baligh, àwọn míì tún lè fi baligh sí, wọ́n ní kalamun balighun mawzunun muqaffa ya'tamidu ala al-khayali wal-'atifa was-suwar al-jamila. Àbẹ́ ẹ̀kọ́ ni? Ẹ̀dàkùn ẹ̀yin tẹ́ bá wà ń bẹ, ẹ̀dàkùn ẹja mọ́ àwa ti kó lè kí ó náà sí díẹ̀ o. So ìjápẹ̀ ní ṣẹ́rù, ìjápẹ̀ ní ṣẹ́rù, kalamun baligh, ọ̀rọ̀ tó múnádóko, mawzunu tó sì ní wíwọ̀n, muqaffa tó jẹ́ tó lọ pẹ̀lú àrùdù kọfíà. Lápẹjù ìdá ilé ayyama taf'alu ma tasha'u, hamziyanu tó yẹ pé hamza àwọn fi parí ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wájú nǹka ọlọ́ni wa shu'ara'u yattabi'uhumul ghawun, àwọn olórin tí wọ́n ti ń kọrin kó tó di pé ànábì dé, àtàwọn tí ń kọ́ nú àwọn kọ̀ọ̀kan nú wọn, wọ́n ní àwọn al-ghawuna, àwọn òranù ní máa tẹ̀lé wọn. Alam tara annahum fi kulli wadin yahimun. Ọlọ́run sẹ́yìn rí pé gbogbo àìlẹ́ ti bá wọn ni, ẹ lè bá wọn bí ìranù lónìí, ẹ lè bá wọn bí ìrégbè lọ́la, wọ́n lè lọ kọrin ní, wọ́n lè máa kọrin bí lónìí, ká máa kọrin kí mùsùlùmí lọ́la. So àwọn míì bẹ, wọ́n kọrin wọ́n fi kí ànábì, àwọn míì sì ń bẹnu wọ́n kọrin wọ́n fi tàbùkù ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run wa annahum, inú àwọn tẹ́ fi mọ̀ wọ́n, annahum yaquluna ma la yaf'alun, in tí wọn ò ní ṣe, tí wọn ò lè ṣe ni wọ́n máa sọ pé àwọn lè ṣe. Orin Lárúbáwá tí wọ́n kọ́ ọ́lẹ̀ là ń sọ yìí o. Ọlọ́run illa alladhina amanu, àfàwọn tí wọ́n bá jẹ́ mùmí nínú wọn, wa amilu salihat, tí wọ́n sì ń ṣiṣẹ́ rere, wa dhakaru Allaha kathira, àwọn tí wọ́n máa ń ṣèrántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀, wa intasaru min ba'di ma zulimu wa saya'lamu alladhina zalamu ayya munqalabin yanqalibun. Ọlọ́run láwọn alábòsí inú wọn wọ́n gbọ́yé ibi tí máa ń lọ rè. Wọ́n là fáwọn àgbà Ibn Abbas, wọ́n ní fi kulli lagwin yakhudun, ibi tọ́lọ́ ní sọ wípé ní fi kulli wadin yahimun, wọ́n ní Ibn Abbas ní fi kulli lagwin, gbogbo tí wọ́n ń pè léré pápátá lẹ́ẹ̀tì máa bá wọn bẹ̀. So tẹ́ bá lọ sínú hadith 6145 in ti bẹnu Bukhari inú tíra inú mọ̀nkà yìí, wọ́n ní Abul Yaman akhbarana Shu'aib an az-Zuhri qala akhbarani Abu Bakr ibn Abdurrahman anna Marwana ibn al-Hakami akhbarahu anna Abdurrahman ibn al-Aswadi ibn Abdi Yaghutha akhbarahu anna Ubayy ibn Ka'b, Ubayy ibn Ka'b akhbarahu, ó fún nírò pé anna Rasulullahi sallallahu alaihi wasallam qala, pé dájúdájú annabi sallallahu alaihi wasallam sọ pé inna mina ash-shi'ri hikmatan, dájúdájú ń bẹ ń bí orin tá à ń sọ yìí tá aláwọn lábá máa kọ yìí o, ọgbọ́n náà máa wà ń bẹ níbi orin náà. Tẹ́ bá lọ sí tó tẹ̀lé ní 6146, حدثنا أبو نعيم حدثنا سفيان عن الأسود بن قيس سمعت جندبا يقول بينما النبي صلى الله عليه وسلم يمشي إذ أصابه حجر فعثر فدميت إصبعه فقال. Wọ́n fẹ́ máa pèjú orin yẹn wá pé ànábì lọ́njọ́ kan ní òkúta kan bá ṣe kí ni o, òkúta kan bá ọkọ̀ ànábì lẹ́sẹ̀, ó bá di pé bẹ́ẹ̀ bá ṣẹ̀jẹ̀, ibi ọmọ níka ṣẹ̀jẹ̀. Faqala, so ni wọ́n sọ báyìí pé hal anti illa isba'un damiyat, ìwọ yóò ju ẹsẹ̀ ẹ̀kánná tọ́kàn sí kíni o, tọ́kàn yẹ̀jẹ̀ lọ. Wà fi sabilillahi ma laqiti, ojú ọ̀nà Ọlọ́run lèmi ń tọ̀ ọlọ́run ń lò sẹ̀mí ayé pẹ̀lú ìgbà pé ní ti ẹ̀pàdé rárá ni. Ìtumọ̀ ní pé ànábì ọ̀ka ntọ́kọ lẹ́sẹ̀ nǹkan kákún níbẹ̀ yẹn nísìn, àwọn àáfàá tí a máa rúdù wọ́n lè gé hal anti illa isba'un damiti, dẹ̀mítì dẹ̀mítì ni hal anti illa isba'un damiti wà fi sabilillahi ma laqiti, wà fi sabilillahi ma laqiti. Ọ̀rọ̀ lànàbì fi sọ, àmọ́ lọ nínú orin mustafi'ilun mustafi'ilun mustafi'ilun, ìyọ̀n náà ń pè ní mawzunu muqaffa. Ẹ wá jẹ́ máa bọ̀ wá ọ̀rọ̀ eléyìí ọwọ́ àánú Mùsùlùmí náà, ẹ bá ní 1796 lérò tí mo kà yìí, ẹ máa bọ̀ wá 6147. Ọ̀rọ̀ tí mo sọ ìkéde pé bọ̀dé ìdàsàlátù gẹ́gẹ́ ni mò ń bá sọ̀rọ̀, mò ń tẹ̀ láti liberate ara mi àti mùsùlùmí tó dàbí irú èmi náà, àtàwọn tí máa dásà yìí pé ní orin fáwọn ní ayọ̀, àbórin máa ń jẹ́nà àwọn odùn, kò sí tí máa ń fúnni ní ayọ̀ ju ìrántí Ọlọ́run lọ, wallahi lazim. Ẹ ń bá Màlùkùránì ká, Ẹ ti bá máa ka alukur'an dáadáa, tó máa ṣe tìláwà Qur'an, tí ìwé kan kà á lásán, tí máa ronú sí, yóò mọ̀ pé ní ala bi dhikrillahi tatma'innul qulub. Ibi máa ṣe rántí Ọlọ́run ìdùnnú ń bẹ o, kẹsẹ́ bí orin o. Ìbànújẹ́ ní bẹ́ẹ̀ bí orin tí wọ́n lùlù sí tẹ́ ń gbọ́ káàkiri, wallahi ó lè máa dùn mọ́njọ́ tó ń gbọ́, ìjọba ìbànújẹ́ rẹ̀ ọba dé, ó kàrí páyà rẹ̀ ń já tó ní máa ti ń jẹ́ ọláyà. 6146, Ibn Bashar ó ní haddathana Ibn Mahdi, haddathana Sufyan ibn Abdul Malik, haddathana Abu Salamata an Abi Hurairah radiyallahu anhu qala annabi sallallahu alaihi wasallam asdaqu kalimatin, ó ní ọ̀rọ̀ tí fi ń jódodo, qalaha sha'ir, òun náà ní tí olórin tá ń pè ní Labid tó sọ wípé ala kullu shay'in ma khala Allaha batilun. Ẹ ti rí wọ́n mú àpèjúwe orin tí tá nàbì mí ní pẹ̀lú inna mina shi'ri hikmatan, dájúdájú ń bẹ ń bí orin o, ọgbọ́n mẹ́mbẹ́. Irú àwọn orin wo ni wọ́n ń sọ? Kìí ṣe ń tẹ́ lùlù sí bọ̀dá, ẹ mọ́ gbẹ̀tàn jẹ́ àwọn tẹ́ ní wọ́n ń kì yín, wọ́n ń kì yín, wọn ò ní gbà yín lẹ́njọ́ tọ́lọ́ bá mi léèrè pé ṣé ń ta ní ọlọ́sí láyé nù, wọn ò ní gbà yín lẹ́ o. Làbídù sì ń kọ́ ni bẹ́ẹ̀ pé ala kullu shay'in ma khala Allaha batilun wa kullu na'imin la mahalata za'ilun. So orin náà lọ́wọ́ ní 6148, wọ́n tún mú orin kan wá ń bẹ̀ náà. Wọ́n ní faqala rajulun minal qawmi li Amir ibn al-Akwa, al-Amir li Amir ibn al-Akwa, ala tusmi'una min hunayhatika? Qala wa kana Amir rajulan sha'iran. Amir sì jẹ́ ẹni tí máa kọ orin lọ́gbàwá. Fanazala yahdu bil qawmi yaqul, ìwọ̀n sọ báyìí pé Allahumma lawla anta mahtadayna wala tasaddaqna wala sallayna faghfir fida'un laka ma qtafayna wa thabbit li aqdama in laqayna wa alqiyan sakinatan alayna inna idha siha bina atayna wa bisiyahi awwalu alayna wa bisiyahi awwalu alayna. Wọ́n mú àwọn àpèjúwe yìí wá kó lè bá àyè pé ní ṣẹ́rù tí Ọlọ́run sọ ń bí inú Al-Qur'an àti níta Nábì ń sọ nínú súnà rẹ̀ yìí, kìí ṣe ṣẹ́rù àlìgínáwù. Àlìgínáwù yàtọ̀, àlìgínáwù ní níta ìgbọ́ tí wọ́n ń lùlù sí. Àwọn àfáà náà yìí sọ̀rọ̀ lórí eléyìí náà. So àwọn àfáà àti àwọn náà sọ pé ìntọ́ bá da ń bẹ̀ ọ̀dà, èyí tí ó bá da inú ṣẹ́rù tá à ń sọ lọ́wọ́ yìí náà tó jẹ́ orin tí wọ́n ń kọ lédè Lárúbáwá yìí náà, hasanuhu hasan, èyí tó da ìlànà bí sọ pé da, wa qabihuhu qabih, èyí tí ọ̀dà náà bóyá tí wọ́n fi ń yin bí irú àwọn táwọn Imrul Qais àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn míì inú àwọn olórin Lárúbáwá lánàá tẹ́lẹ̀ tí wọ́n máa forin kí obìnrin, wọ́n máa forin kí private party obìnrin, táwọn àfọ ní kí ó máa ń pè ní gazelle àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ẹ sì rí pé àfáà kan tó kọ lámíyà, lọ́nà bá ní sàlékún dáadáa wọn, kọ́sán sàlékún kẹ́ wọn. Nínú bẹ̀rẹ̀ lámíyà, wọ́n ní wọ́n kọ́ ń bẹ̀ pé i'tazil, ẹ̀rí i'tazil dhikra al-aghani wal-ghazal wa qulil fasla wa janib man hazal. Àwọn àfáà tí wọ́n ń kọ́, tí wọ́n pákéjì àwọn ọmọ olórin, àwọn náà máa ń kọrin o, wọ́n sì ń kọ́ àwọn ọmọ wọn lé ké o. I'tazil dhikra al-aghani wal-ghazal wa qulil fasla wa janib man hazal, wa qulil fasla wa janib man hazal wada'i dhikra li ayyami siba fali ayyami siba najmun afal. Wọ́n ní i'tazil dhikra al-aghani, yẹra yẹra kó jìnnà sí ìmọ̀ lọ gbórin, ìmọ̀ kọrin, wọ́n ní ó jìnnà sí wal-ghazal, àti tí wọ́n máa kọ tí wọ́n máa fi kí obìnrin máa yin obìnrin máa tí wọ́n máa gbọ́ tara rí ọmọ tí wọ́n máa ṣe fẹ́fẹ́fẹ́. Waqulil fasla, ọ̀rọ̀ tó bá ọ̀rọ̀ tó la nǹkan mọ́lẹ̀ tọ́jọ́ òdodo ni wọ́n máa sọ. Wajani man hazal, jìnnà sí gbogbo àwọn tí ń sawẹ́wà, àwọn tí wọ́n fẹ́ sìn wọ́n ṣeré. Wada dhikra li ayyami siba, má bá wọn rántí àsìkò èwe mọ́, àwọn àsìkò tó ti ṣe wọn àwọn ránṣẹ́ yìí, má bá wọn rántí eléyìí mọ́. Fali ayyami siba najmun afal, torí pé àsìkò kéékèèké òun, àwọn àsìkò tí yẹn wà lọ́dọ̀ tí ń dààmú èèyàn yẹn, ìràwọ̀ kan ni tó yẹ pé yóò padà wọ́njọ́ kan, yóò wọ́njọ́ kan. So bẹ́lẹ̀ ń ṣe ẹjá tó gbọ́ síwájú díẹ̀ kalẹ̀ bá round off ọ̀rọ̀ wọn bẹ̀.
Àmì sọ pé wọ́n wà nínú ẹ̀. Ọlọ́run tó ṣẹ́bi lé àwọn kọrin kọrin nínú Quran lóòótọ́ ni. Ọlọ́run sọ wípé ibi dandan kó máa bá wo kọrin kọrin ó wà nínú Quran. Ṣùgbọ́n tẹ́ bá tún kà á síwájú, ó tún sọ wípé àyàfà àwọn tí wọ́n bá ń kọrin wọn yẹn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run.
Ńgbọ́ ló ti sọ yùn?
Ṣé akọrin kú ìyá ẹ̀ ni?
Ṣe ẹ ti rí sọkúsọ? Ibo lọ́lọ́run ti sọ yùn pé àwọn tí wọ́n ń kọrin gíní pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run? Ibo ló ti sọ? Ibo ló ti sọ yùn? Inú súrà wo ló ti sọ? Ara tá ń sọ náà yà fún àtẹ bá dé tàtẹ ẹ fẹ́ deliver lecture, ẹ̀sọ́ tí ó mú alladhina idha dhukira Allah wajilat qulubuhum, in tí ó mẹ́mí máa gbọ̀n, wa idha tuliyat alayhim ayatuhu zadatuhum imana wa ala rabbihim yatawakkalun. Al-Qur'an ló sọ yùn.
Òun náà lóye sọ pé ní wa minan nas, ń bẹ́ẹ̀ nú àwọn èèyàn, man yashtari lahwal hadith, àwọn tí wọ́n lọ máa ra irinṣẹ́ tí wọ́n fẹ́ máa fi sọ̀rọ̀, liyudilla an sabilillah, láti lè bá máa fi mú ojú àwọn èèyàn kúrò lójú ọ̀nà tòdodo. Lẹ́bìrì pọ̀pọ̀lọpọ̀ orin ìsìn bí wọ́n ti ń gbọ́ clubhouse ní clubhouse náà wọ́n ti ń gbọ́, bí wọ́n ti ń gbọ́ gbogbo àwọn orin, gbogbo orin, gbogbo category, gbogbo orin, categories, gbogbo orin ìranu gbogbo ẹ o. Sòyìn tó jẹ́ káwọn àfọ́ ọmọ báàkì àwọn olórin ni pé táwọn náà bá fẹ́ ṣe mọ́lúdì, wọn tó jáǹsì kalẹ̀ látàlẹ́ mọ́jú ni òní já sùn gbàgbà gbogbo bẹ́ẹ̀ ṣe ń kọ fújì, wọ́n máa kọ jùjú, wọ́n máa kọ wákà, wọ́n máa kọ gbogbo ẹ̀. Tí ẹ̀ bá ń kọ orin jáde lẹ́nu tí wọ́n ò lulu sí lànàbí sọ wípé ní ìtọ́ da ń bẹ́ ń bẹ́, àwọn tí ó bá sì da náà, àwọn ìtọ́ da ń bẹ́ bẹ́ẹ̀ tẹ́ fi yin lọ́hùn, tẹ́ fi ṣe ìrántí Ọlọ́hun, tẹ́ fi ń gbé ìtẹ́ ń kọ difa'an anil Islam, tẹ́ fi ń defend Islam. Àmọ́ ìlú tẹ́ ń lù sí iná lọ́sọ́ di èèwọ̀ lẹ́yìn tó dọ́gba lọ́dọ̀ Anabi Muhammad sallallahu alaihi wasallam.
Ok, ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí, Jésù nìkan lọ́rẹ́ òtítọ́. Jésù tá à ń sọ yìí, ṣe bí nínú Quran, ṣe bí òun ní Isa ọmọ Mọ́ríámọ̀, ṣe kì í sọ̀rẹ́ títí ẹ mọ́ ni?
Òǹkọ́. Òǹkọ́ ní sọ Mọ́ríámọ̀.
He is your friend, he is my friend. Ànábì ò deny Jesus Christ now. Tábàdí kàkà ní méní, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, iye ìgbà tọ́lọ́run fi dárúkọ Jésù nínú Quran ó ju tànábì lọ.
Ṣé ń gbọ́?
Ṣé Jésù yẹn kì í sọ̀rọ̀ ẹ títí ẹ mọ́ ni? Sọ́lọ́run ò rán sí ẹni? Ṣé kò wá jíṣẹ́ fún ẹni?
Àdódó ǹtí ẹ̀gbọ́ bí.
Islam
Bọ̀dá, Ọlọ́run ọ̀ràn sẹ́mi o, kò sì wá jíṣẹ́ fẹ́mi o. Ẹ̀yin náà ẹ wò rí ẹ wò rí lórí mùsùlùmí. Ẹbí wọ Ọlọ́run, irú àwọn wo làwọn brọ́dà wa ìwà kó sí lọ́wọ́ náà, àwọn àfa àbáyé? Ọlọ́run ọ̀ràn Jésù sẹ́mi, kò sì jíṣẹ́ nǹkan kan fún mi. Ó ti sọ àwọn tọ́lọ́run rán sí àwọn Bani Israel, ó ti jíṣẹ́ fún wọn, iṣẹ́ rẹ̀ sì ti parí bẹ̀ náà.
Kò sọ pé ká tako Jésù. Islam sọ fún wa pé ká tako Jésù. Èmi ò rí bí tí wọ́n ti ká tí wọ́n ti tó fi rí bẹ́ẹ̀ yẹn. Bàbá wa Mudir Markaz, mo máa ń gbé kudos fún wọn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ.
Ọ̀tán. Ní ti ẹ̀wà gbọ́ débi.
Sọ ti pẹ́ wípé àwọn kan ń bọ̀ nínú Islam tó fẹ́ dá Islam rú. Wọn kì í ṣe ọ̀rẹ́ Islam, ọ̀tá Islam ni wọ́n o. Wọ́n máa dá Islam rú. Wọ́n ti sọ ti pẹ́. Mudir Markaz ti sọ ti pẹ́. Wọ́n dẹ̀ sọ ìpìlẹ̀ wọn, wọ́n sọ wà tí wọ́n máa wò fún wa torí pé wọ́n ti mọ̀ wọ́n. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí náà látakò wọn nígbà yẹn lọ́hùn. Òun náà ló ń ṣẹlẹ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ rí tí wọ́n sọ̀sọ̀ sọ nínú Islam lónìí, wọ́n plot wọn sínú Islam, wọn kì í ṣe mùsùlùmí. Islam kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan. Islam kì í ṣe ẹ̀sìn pààyàn-pààyàn. Islam kì í ṣe ẹ̀sìn ṣe tiẹ̀ kì í ṣe tèmi. Ẹ̀sìn ìfẹ́, ẹ̀sìn àlàáfíà òun ni Islam. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn abẹnugan tá à ń rí lórí Facebook lénìí, ọ̀rọ̀ tí wọ́n ń sọ ló confuse ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Mo ti rẹ́ lómi tó jẹ́ pé mùsùlùmí náà tó lóun ṣe Islam pé òun ti di, òun ti ṣe kọ́kọ́ mọ́ nítorí òun ṣe wáyé, òun ṣe kọ́kọ́ mọ́. Pé àfa kan ní tá bá pe Ọlọ́run ní, tá bá pe Allah ní Ọlọ́run, kèfèrí ni ẹ. Ìwọ tó bá sọ pé Ọlọ́run Allah, kèfèrí ni ẹ. Tó bá pe Allah ní Olódùmarè, kèfèrí ni ẹ. Tó bá pe Allah ní Olúwa, kèfèrí ni ẹ. Ẹ gbà mí, ṣé bẹ́ẹ̀ náà ni Yorùbá ò ní orúkọ tí wọ́n fi ń tó dá wa mọ́ ni?
Ṣé n tí wọ́n bí ní dáhùn? So jama'a, ìwọ̀nba bíi tí wọ́n gédé tí mo rí lórí TikTok, ibẹ̀ náà ni mo ti rí eléyìn. Àlùmọ̀ Ànábì sallallahu alaihi wasallam, ẹ ti rí ibi tí ọ̀rọ̀ ti wọ́ wá. Ìgbìnkúngbìn àtàìmọ́ lè fi làákà ìmọ̀ digest ní téèyàn ń gbọ́ lórí mídíà ní tó ba ogun nǹkan jẹ́nu. Fáfá kan bá sọ̀rọ̀, Imam Malik alayhi rahmatullah, wọ́n ti fún wa ní kọ́ ìdààmú sọ́fà àwọn ọmọlẹ́kẹ́ ogun alẹ́ àná. Wọ́n ti ní kullun kullun àti kullu insani tanwinu ìwádìí ni kullun yu'khadhu min qawlihi wa yurad. Àbá kan sọ̀rọ̀, dandan kọ́ ni kí n tẹ̀ lọ́rọ̀ tó sọ, dandan kọ́ ni kí n gbà á. Mo láǹfààní kí n lọ jọ ìdínú tí Kùránì ti ń bẹ lọ́wọ́ tèmi náà, ìdínú tí tírà ànábì, hadith ànábì ń bẹ lọ́wọ́ tèmi náà, kí n yẹ̀ wò kí lọ́lọ́run sọ ń pa ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu àfáì, kí lànábì sọ ń bẹ̀. Èèyàn làáfáà ti ń sọ̀rọ̀ náà, gbogbo téèyàn bá sì sọ, yu'khadhu min kalamihi wa yurad, a lè gbà á, a sì lè dá padà. Illa sahiba hadha al-qabr. Imam Malik náà wọ́n sáré pé ẹni tá a lè kó ọ̀rọ̀ sí lẹ́nu ànábì Muhammad o sallallahu alaihi wasallam. So tẹ ẹnìkan bá sọ láàyè tiwọn pẹ̀lú àwọn ọmọlẹ́kí wọn pé ẹ mọ̀ pé Allah ní Ọlọ́run àbí ẹ mọ̀ pé ní Elédùmarè, opinion tiwọn. Àwọn àfáà súnlẹ̀ ẹgbẹ́ wọn jáde, wọ́n kó ọ̀rọ̀ yẹn padà sí wọn lẹ́nu pé rárá, Elédùmarè tẹ́ bá lọ wò túmọ̀ rẹ̀ náà, ní túmọ̀ ní pé ẹni tó ní gbogbo nǹkan lánìí tán, ẹnìkan ò sì ní nkẹ́kẹ́ lánìí tán àfi ta ni Allah. Ìjẹ́ pé ní Ọlọ́run ẹni tó ipò ló ní ayé àtọ̀run papọ̀ tí nǹkan kò sẹ́ni náà. Ok, ṣé Ṣàngó láwọn àsọpọ̀ ní ni, sọ́yà aláṣọpọ̀ ní, ta aláṣọpọ̀ ní, Allah náà ló ní. Àwọn àfáà lùsùn náà tó ilé náà tún yé wọn, àwọn náà tún sọ lórí ẹ̀. Ẹ̀yin ọ̀wá ní gbọ́ ìkíní àti kejì, ìkan tẹ́ sáà ti múra kẹ̀kẹ́kẹ́ tó rẹ̀ ní mẹ́ńtọ̀ tẹ́ fẹ́ tẹ̀lé, tẹ́ sì fẹ́ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, ó nìkan náà ni. Táwọn mẹ́ńtọ̀ yín tẹ̀ ń tẹ̀lé òun náà, tí wọ́n bá lè dúró, Tí wọ́n ní istiqama, tí èdè pé wọ́n ń bínú àwọn kan náà, ìbínú ń bẹ lára tí wọ́n náà tí wọ́n bá ń sọ̀rọ̀, ìbínú wípé àwọn yìí mọ́sáfẹ́ bá wọn jà, bẹ́ẹ̀ torí pé ìrówó gbà láti ń kí àwọn, bẹ́ẹ̀ torí pé ìsàṣeyọrí kan láti ń kí àwọn. Ẹ má jẹ́ àtúmọ̀ sọ àwọn ọ̀rọ̀ míì tí ó lọ. Aluma Nabi sallallahu alaihi wasallam àádọ́dún bẹ̀rẹ̀ ní àárọ̀ yìí, mọ́kàn sáré mú wá bí impromptu náà ní kí pé inú àwọn àdìí tí wọ́n tánàbí sọ̀rọ̀ pọ̀ orin irú ẹ̀ alákọ̀ọ́kọ́ tí Imam Bukhari gbà wá nínú anabi náà, àdìí Abdullahi ibn Amru kọ́lọ̀ bá ní yọnu sí ọlá anabi náà shi'ru bi manzilatil kalam. Orin táwọn sọ pé àwọn lábáwá ń kọ yìí, ipò ọ̀rọ̀ ní ń bẹ, fàhásánùhù kà hasanil kalam. Èyí tí wọ́n bá sọ ń bẹ̀, tí wọ́n kọ́ lẹ̀ àbí tí wọ́n kọ́ tó dáa, ó wà nípò pa àsọ̀rọ̀ tó dáa. Wa qabihuhu ka qabihil kalam. Èyí tí ó bá sì dáa náà tí wọ́n sọ̀sọ́kúsọ, á gbé sí ibi pé èèyàn sọ̀rọ̀ tí ò dáa ó náà ni. Tẹ́lá tó padà sọ́dọ̀ àfáwọn àgbà Abu Hurairah, anábì ní inna asdaqa kalimatin qalaha ash-sha'iru kalimatu Labid. Èyí ni mo kànú Bukhari lẹ́ẹ̀kan ẹnbẹ̀ lọ́wọ́ bá dé dáwa kọjọ́. So sẹ́rí alìgínáwù tí àwọn sọ, alìgínáwù tí wọ́n ń kọ tí wọ́n lùlù sí wọn, àfáwọn àgbà tọ́lọ̀ bá jẹ́ kí n gbàgbé, àfáwọn àgbà Abdullahi ibn Mas'ud, ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa lahwal hadith, wọ́n tún sí alìgínà pẹ̀lú ìbúra. Wọ́n wá ní sẹ́rí gínáwù yìí, wọ́n láwọn òfin wé nǹkan kan ju an-nifaq lọ, ìwà pòkì. Wọ́n ní alìgínáwù, Ọlọ́run jẹ́ rántí ìbára wọn, wọ́n ní yumbitu, ìmá gbèrú, yumbitu nifaq, ìmá gbin nifaq síyàn lẹ́mìí, kama yambutu alima'u az-zar'a, kama yambutu alima'u az-zar'a, gẹ́gẹ́ bí omi náà ṣe máa jẹ́ pé tẹ́ bá ti ń fọ́n omi sí nǹkan tẹ́ ẹ gbìn tí ó máa wù, bẹ́ẹ̀ náà ni orin tí a máa kọ tí a lùlù sí un níṣẹ́ máa gbin nífàkì sínú ọkàn mùsùlùmí. Kò wá ní fura lẹ́fẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀ ẹ̀ tẹ́ bá rí tí bá ń gbọ́ orin, ọ̀rọ̀ ẹ̀sìn é tètè yé wọn bọ̀rọ̀, wọ́n kàn máa lagiri lásán. Gbogbo orin, kò sí orin kan pé orin mùsùlùmí o, kò sí Islamic music o, kò sí o. Gbogbo orin tí wọ́n bá ti ń lùlù sí category kan náà ní gbogbo orin àwọn Pàṣọ, gbogbo àwọn Rasidi, àtàrogodo, àtàwẹ́wẹ́, òbí rẹ, òbí ibú, nǹkan kan, category kan náà ní gbogbo ẹwà o. Ẹwà wé trade tó ti wà nínú bọ̀dẹ́rẹ̀ àsálátù yìí náà fi padà wá lọ láìfù míì jọ lọ́sẹ̀ tó tẹ̀lé pé àwọn tiẹ̀ wá là mọ́lẹ̀, eré ìṣẹ̀lẹ̀ làwọn máa jẹ. Ẹ sẹ́ni kẹ́kẹ́ ayé yín lẹ́ ń ṣe fa méjì náà sínú kéèyàn máa ṣayé àbí káyé ó máa ṣe yàn. Ẹ̀yin ní kẹ́ ẹ̀ túùsì tó bá wù yín bẹ̀. So practicing Muslim, ẹ ti ń practice Islam, ẹ̀ tí wọ́n bá pè sákìyèsí lóòótọ́, àwọn àfáà tí wọ́n bá ń bu yín, èmi ò support kan bu yín. Tí mùsùlùmí bá ṣàṣìṣe kan, ẹ má bu wọn, ẹ pè wọ́n sákìyèsí. So tí n bá ní nọ́mbà tí mo lè fi reach yín, màá pè yín lórí fóònù, màá ṣàlàyé fún yín. Ní nọ́mbà tí mo lè fi reach yín. So àwọn tí wọ́n ti gbọ́rú àwọn interview yìí tí wọ́n dẹ̀ ti sọnù láti bẹ̀, àwọn ni ká ṣàlàyé fún, àwọn lá ṣàlàyé fún. So mùsùlùmí ni èmi mùsùlùmí ni, àmọ́ mùsùlùmí nà áàsìn. Gbogbo ẹni tí bá ń gbọ́ orin, gbogbo ẹni tí bá ń kọ orin tí wọ́n sì ń lùlù sí, mùsùlùmí ẹlẹ́sẹ̀. Èyí tó ti dájú náà ni kó máa tọrọ àforíjìn, kó sì kú òun bẹ́ẹ̀. Ìbàsìkò jẹ́ ni kò nítumọ̀. So àwọn tó ti ń kọrin sínú kẹsẹ̀tì náà fàyè tí yín kásá òtún ni, ẹ̀yin ò lè máa rówó rà, àwọn ò lè máa rówó tí yín máa fi jẹun. Ẹ jọ pàdé ọlọ́njọ́ kan. Assalamu alaikum wa rahmatullah wa barakatuhu. Wa alaikum assalam wa rahmatullah.